Ṣe dé Kútọ́nù? Kí ló dé tẹ́ jí ọmọ gbé lọ Kútọ́nù?
Nígbà wọn mú àwọn ọmọ mi ló jẹ́ mú ọmọ ìyáálé mi náà mọ́ ránṣẹ́ búrẹ́dì ìjọ náà. Èmi àti wọn jà náà nìkan gbọmọ lọ́wọ́ mi pé kí n máa lọ ni mo fi gbé ọmọ yẹn.
Kí ló tọ̀ ọmọ ọmọ tiẹ̀ lọ, tọ́ ọmọ ọmọ ọlọ́mọ lọ?
Wọ́n ti gbọ́ ọmọ tèmi lọ́wọ́ mi méjèèjì, wọ́n ti gbà lọ́wọ́ mi.
Ọ wàá lè béèrè ọmọ tiẹ̀ lọ́wọ́ rẹ̀, ọ wàá mọ̀ ọmọ ọlọ́mọ lọ.
Wọn ò lè mú ìmọ̀ kó wọn ò ní fún wọn ọ̀sẹ̀ máa ṣe tán máa mọ́ ọmọ mi lọ, wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí.
Gbogbo oyè mu ẹ kó o sá palẹ̀ ọmọ mọ́ kó o sá lọ.
ti jà báyìí wọ́n mọ̀ pé kí n máa lọ ipe àwọn yẹn ti sọ fáwọn tẹ́lẹ̀ pé àwọn ò lè jèrè lára mi, ọmọ náà lè àwọn.
Tí ìbá yẹ pé mọ ibi tí màá wọ ẹ sí. Nígbà ọkọ máa mi lọ níjọ́ kìíní àná nìyẹn, tí màá mọ ibi tí màá wọ ẹ sí ni ọkọ máa mi lọ nìyẹn, mi ní rí.
Ọwọ́ mà ti tẹ arábìnrin kan tó gbé ọmọ ìyáálé rẹ̀ tó sì gbé lọ sílùú Kòtónú o. Àwọn ọlọ́pàá Nàìjíríà ti lọ sílùú Kòtónú, wọ́n ti lọ wọ́ arábìnrin wá sí orílẹ̀-èdè Nàìjíríà wípé àà èé àti jẹ́ èé àti rí tó sì gbé ọmọ ìyáálé rẹ̀, ó tún wá gbé dúró Nàìjíríà, ó tún gbé fọ bọ́dà, ó gbé ọmọ ìyáálé rẹ̀, ó sì gbé lọ sí Kòtónú. Ẹ wá gbọ́ nǹkan tí ọmọbìnrin ọ̀hún wí. Arábìnrin ọmọ ti sọ̀rọ̀, ó mà fàlà sí nídìí, ó ló mà ní tó fa bìkọ́sì tó ń fi jí ọmọ gbé lọ sílùú Kòtónú o. Ó ní tó bá máa béèrè lọ́wọ́ òun, òun á máa rí wí wípé tí ò bá nídìí, obìnrin ò mà kì í jẹ́ kúmọ́lù. Ẹ mà jẹ́ kó ń sọ tẹnu òun, ó mà nídìí, ó mà ní tó ń gbà lọ́wọ́ òun mà ní kó tó di pé òun gbé ọmọ ìyálé òun o tó ń sì gbé sá lọ sí Kòtónú. Ó mà ní tí ọkọ òun àti ìyálé òun tí wọ́n gbà lọ́wọ́ òun tòun fi gbé ọmọ wọn tóun fi gbé sá lọ o. Àṣírí mà wà ń bẹ́ẹ̀, àṣírí tó lékè nkà, àṣírí tó gidi gbì, ó mà wà nínú fídíò yìí. Ẹ mà tètè bọ́ síbí kẹ́ wọ́n wo fídíò yìí o, kó bá tún lè jẹ́ ẹ̀kọ́ kan fún wa, àbí fún àwọn ọmọ wa, àbí fún ọkọ wa, àbí fún aya wa, àbí fún gbogbo àwọn olólùfẹ́ wa tó bá wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mà tètè wá wo fídíò yìí. Arábìnrin ọ̀hún ti sọ̀rọ̀, ó ní ó mà ní tó fa bìkọ́sì. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu arábìnrin, nǹkan tó fà á tó fi jí ọmọ ìyáálé rẹ̀ tó sì gbé fo bọ́dà lọ sí Kòtónú o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ kẹ́yìn náà mọ nǹkan tó fa bìkọ́sì.
Àwọn tó jókòó yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́sẹ̀ tó lọ lọ́hùn, ó ní ọkùnrin yìí wá tó níyàwó òun kan, ó jí ọmọ ìyàwó rẹ̀ mú, ọmọ ìyálé, ó mú lọ síbo?
Kútọ́nù.
Kútọ́nù. Iléeṣẹ́ rédíò Àgídìgbò ọ̀la náà ni ọ̀tẹ̀kọ̀ létí o, ọgbà Kútọ́nù lọ. Obìnrin tí ó mú ọmọ lọ Kútọ́nù, ó ti wà ń bí o, àtòun àtọmọ àtìyàwó àtìyálé àti ọkọ ìyàwó, wọ́n ti wà ń bí. Káalẹ́ o, ìyàwó.
Kàlẹ́sà.
Gbẹ́nu sí máìkì kan, sọ̀rọ̀ sókè. torí Oríyọmí kọ́ o, torí ọmọ Nàìjíríà tó fẹ́ gbọ́ yín ni.
Ẹ káalẹ́.
Bóò lẹsẹ̀ dé Kútọ́nù? Kí ló dé tẹ́ jí ọmọ gbé lọ Kútọ́nù?
Mi ì jí ọmọ gbé lọ. Nígbà wọn mú àwọn ọmọ mi ló jẹ́ mú ọmọ ìyáálé mi náà mọ́ ránṣẹ́ búrẹ́dì ìjọ náà. Èmi àti wọn jà náà nìkan gbọmọ lọ́wọ́ mi pé kí n máa lọ ni mo fi gbé ọmọ yẹn, pé tí wọ́n bá ti mú ọmọ tèmi wá kí n fún wọn lọ́mọ, mi ì jí gbé lọ.
Kí ló tọ̀ ọmọ ọmọ tiẹ̀ lọ, tọ́ ọmọ ọmọ ọlọ́mọ lọ?
Wọ́n ti gbọ́ ọmọ tèmi lọ́wọ́ mi méjèèjì, wọ́n ti gbà lọ́wọ́ mi.
Ọ wàá lè béèrè ọmọ tiẹ̀ lọ́wọ́ rẹ̀, ọ wàá mọ̀ ọmọ ọlọ́mọ lọ.
Wọn ò lè mú ìmọ̀ kó wọn ò ní fún wọn ọ̀sẹ̀ máa ṣe tán máa mọ́ ọmọ mi lọ. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí tán mú ọ lóṣù 2, mi ò fojú mi kàn wọ́n, mi ì bá wọn.
Gbẹnu sí máìkì.
Mi ò fojú mi kàn wọ́n, mi ì bá wọn sọ̀rọ̀.
Kí ló dé tẹ́ gbọmọ lọ́wọ́ ìyàwó yín?
Ẹ ṣé.
Kí ni ṣé máìkì lẹ́gbẹ́nu sí un? Ńgbọ̀ wá fẹjọ́ sùn bí ọgbẹ́nu sí máìkì lọ́nà o.
Ọmọ Nàìjíríà ibi tẹ́ ti ń gbọ́ wa, etí yín ò ní di, ojú yín ò ní fọ́ o. Ṣé ẹ rí nǹkan tó ń sọ yẹn? Á ní àkọ́dá oró kò dàbí àdàgbẹ́yìn ni o. Ohun tó ń sọ yẹn lóòótọ́ lórí, ṣùgbọ́n òun náà kọ́ ti ṣe bẹ́ẹ̀ fún mi tó mú ọmọ lọ sọ́dọ̀ àwọn fámìlì ẹ̀, àwọn méjèèjì. Jọ́ karùn-ún tó kúrò lọ́dọ̀ mi, ó mú ọmọ yẹn sá lọ, àwọn méjèèjì. Jọ́ karùn-ún tó kúrò lọ́dọ̀ mi, ó ti fọmọ sí skul lọ́hùn lọ́dọ̀ àwọn òbí ẹ̀ ní Ọ̀kẹ́rẹ́tẹ̀ ní oríko Ṣakí yẹn. So ńgbà mo dẹ̀ gbéra tí mo débẹ̀, so mo rí pé fọmọ yẹn sí skul. So èmi ọ̀rẹ́ mi kan la jọ lọ́jọ́ yẹn, kò sí ní tá a fi wó ń tán àfọ̀rọ̀wọ́rọ̀, wọn ò sáré rìlíìsì rẹ̀ fún wa o. Lẹ́yìn ìgbà yẹn, mo tún wá padà wálé. Mo bá torí pé wọ́n rí èmi ọ̀rẹ́ mi tí pé wọ́n rí wa lọ́mọdé, bóyá ló jẹ́ kí wọ́n ṣe irú bàbá yẹn sí wa tí mo fi àtẹ́ǹdì sí wa lájẹ́ pé pẹ́pẹ́ ká máa mọ̀ bọ̀.
Ṣé o sì ń fẹ́ ọkọ rẹ?
Bẹ́ẹ̀.
Ọkọ rẹ ló sì fẹ́ fẹ́. Ìyá wa.
Sá.
Ṣé ẹ sì faramọ́ kọ́ mọ́ fọkọ yín?
Mo fara mọ́.
Ó sì ń fẹ́ ẹ. Sọ̀rọ̀ sí máikrófóònù.
Bí ìbá ṣe Gbogbo ìwà tó ń wù yẹn náà, ọmọ náà ní gbogbo ìjà tá a mọ̀ jà jù, ìjà tí tèmi àti ẹ̀gán ò lọ jùjùjù bí òṣòwò àti ìyáálé ẹ̀. Wọn ìfẹ́ mi ara wọn rí látàn, òun ò fẹ́ yáálé ẹ̀ rí lórí pé kí n sá gbalé fóun, kí n gbalé fóun ni máa ń tẹnu mọ́ kọ́rọ̀ mọ́ ti tọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó tọ̀rọ̀ báyìí, á pàkí ẹrù á lóun lọ, òun sì ń kọ́ mọ́ àwọn lọ. So èdè tí mo dẹ̀ jẹ́ lára ẹ̀ náà lọ́mọ yẹn, ó ń jẹ́ kí n mọ́ ń fi by force mu pé à ó lè kọ́ ọmọ mi lọ ẹ́ tó bá kọ́ ọmọ ẹ lọ ní ìsìn tọ́mọ ẹ bá yẹ lọ gbédè yín. So ọdún jọ́wọ́ ìgbà tó rí àwọn ọmọ yìí, ó náà dẹ̀ máa ń sọ fún mi pé tó bá na àkọ́bí mi yẹn, àkọ́bí rẹ̀ tó bí fún mi yẹn, tó bá nà lọ́nà tí ò tẹ́ mi lọ́rùn, ìyá Ibrahim, ó sì ẹ̀ lè fẹnu bọ́mọ wí, kí ló máa ń ṣe ọba yìí ná mọ́ nà mọ́ mi náà yà mọ́ á ní kíni bàbá ọmọ ọmọ wo lẹbi tẹ́ ẹ̀ máa sọ pé tẹ́ ń pẹ́ bí mọ ọmọ tó yẹ pé ńgbà tẹ́ bá dàgbà, tẹ́ bá darúgbó, tẹ́ ń fọ̀ pa tẹ́lẹ̀ lẹ́ẹ̀tọ́ fojú kan ọmọ yín. Ó dẹ̀ wà yẹn fún mi náà, ó dẹ̀ kó ọmọ mi sá lọ. Mo sì try, mo lọ, èmi àtọ̀rẹ́ mi, èmi àbá mi kan náà tún lọ síbẹ̀ síbẹ̀síbẹ̀ náà, wọn ò fún wa lọ́mọ fúnra ara rẹ̀ lọ́wọ́ tún wá padà wá. Nígbà tí ìwà gangba yẹn náà, èrò mo pa fún mo ní ọmọ rẹ̀ tó wà lọ́dọ̀ mi ní húndì lórí machine gbà mo ń gbé lọ school, ó tẹ̀sẹ̀ bọ́ spoke machine, ojú ọmọ yẹn lọ́wọ́ aró tó fi wá wá. Táìgbà tó ti wá wá báyìí, mi ò sí ẹ̀ ní fọkànbalẹ̀ kankan. Ìjà lónìí, ìjà lọ́la, ìjà lónìí, ìjà lọ́la ni gbogbo aré tí mọ́tà náà ni pé òun sáà ń lọ, òun sáà ń kọ́ ọmọ lọ, òun lè fọmọ, òun lè fún mi, òun ò lè ṣe gbá. So that is why.
Ń gbọ́, kí ló dé tó sáfẹ́ kọ́ ọmọ lọ kúrò Nàìjíríà, fẹ́ já àwọn ọmọ wa kó lọ?
Èmi ò jọmọ yín gbé lọ, mi ì jọmọ gbé lọ o, mi ì lè fọmọ mi. Mo máa ń sọ fọmọ ní bí n bá fẹ́ lọ, àwọn náà máa ń sọ pé kí n máa lọ, pé tí n bá fẹ́ lọ. Mo lè máa sọ fún wọn pé tí n bá fẹ́ lọ, mi ì lè kó ọmọ mi lẹ̀.
Ṣé wàá
Tá a bá ti jà báyìí, wọ́n mọ̀ pé kí n máa lọ. Mo sì sọ fún wọn pé kì í ṣe túlà tẹ́wọ́ mọ̀ pé ẹ̀fẹ̀.
Èmi sọ fún ọ pé kó o máa lọ o. Èmi sọ fún ọ pé kó o máa lọ Gbogbo òye mu ẹ kó o sá palẹ̀ ọmọ mọ́ kó o sá lọ.
Ẹ̀yin ni. Ẹ wọ́n sọ pé kí n máa lọ. Tá a bá ti jà báyìí, wọ́n mọ̀ pé kí n máa lọ, ipe àwọn yẹn ti sọ fún àwọn tẹ́lẹ̀ pé àwọn ò lè jèrè lára mi, ọmọ náà lè àwọn.
Tí ìbá pé mo mọ ibi tí màá wọ ẹ sí. Nígbà ọkọ máa mi lọ ńjọ́ kìíní àná nìyẹn tí màá mọ ibi tí màá wọ ẹ sí ni ọkọ máa mi lọ nìyẹn, mi ní rí jọ́kàn tó kó lọ́dọ̀ mi ló ti fọmọ sí skul lọ́dọ̀ yín.
Ṣèbí kọ́ mọ wá bàbá
O ti ń ta ọkọ́, o ti ń ta àdá.
Kọ́mọ má bàbá aráàlú ká náà mo fi ṣé orúkọ yín náà kò ní jẹ́
Iṣẹ́ tí mo fi ẹ́ sí tó ń kọ́, iṣẹ́ tó kọ́, tí mo ṣe freedom fún ẹ lé lórí, o ti kó sílẹ̀ lọ́dọ̀ yín jọ́ karùn-ún tó kó ń bi lọ́dọ̀ mi, o ti ń ta àdá, o ti ń ta epo bẹtrol, o ti ń ta nǹkan kan ẹgbẹ́ àwo ẹ o rẹ́ láti kọ́ ọmọ mi wá mọ̀ tọ́wọ́ rẹ́ láti kọ́ ọmọ mi wá ni o ò ní sẹ́ ń jọ́ karùn-ún tó kó lọ́dọ̀ mi, ò lè fọmọ sí skul.
Ṣé ẹ̀ mọ ibi tí mo ń gbà tí ì sọ pé ẹ̀ mọ ibi tí mo wà? Ìbá kọ́ ọmọ fún iṣẹ́ yìí tẹ́ lọ látàárọ̀ dà lẹ́sẹ̀ lè tọ́jú ọmọ ni. Ṣé mi ìfẹ́ kọ́ ọmọ mọ̀ yín ni mo fi mú yín lọlé? Torí káwọn ọmọ sì máa máa ráre kánà mo fi fọmọ skul gbà mọ́ lọ sọ́run táwọn fámìlì mi sọ wà sọmọ yìí lọ skul ń gbòfin ọmọ ló máa lọ skul, bóun làwọn ṣe ṣe kó wọ́n bá máa gbàgbé ohun tí wọ́n ti kọ́ lọ́hùn kó máa lọ. Orúkọ yín náà ní jẹ́ ń bẹ̀, kò jọ orúkọ míì.
Wàhálà ẹ ti pọ̀ jù pẹ̀lú mi o, ó ti sú èmi o.
Ìjà tá a sì dá ilé ìfúra ara ilẹ̀ ilé mi tẹ́ ní kí n mọ́ ọ lọ, mo ti ẹ̀sìn nìkan lọ ti ṣọ́ọ̀bù mi, owó tí mo ṣe gbowó lówó tí mo fi rajà sí ṣọ́ọ̀bù ni èyí lẹ́ni kí n mọ́ ọ lọ.
Tí ìbá ṣe tọmọ.
Ńgbà wọn sì lọ ti ṣọ́ọ̀bù, mo gbalé lọ, mo lọ wẹ̀, mo ró sọmọ́yà ẹ dé, wọ́n ní kẹ́ gbọmọ lọ́wọ́ mi. Ipá àwọn ọmọ tí ọjọ́ pa wá pọ̀ tẹ́yìn lè máa fi wá mi kánù pé kẹ́ gbọmọ yín.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn tó ń bẹ mẹ́ta lọ fẹjọ́ mi sùn, wọ́n ní kán lọ ti ṣọ́ọ̀bù mi pé kán gbọ́ wọn ọmọ wọn méjèèjì kémi máa bá tèmi lọ. Mo tún mo gbalé lọ, mi lọ ṣọ́ọ̀bù mọ́, mo lọ wẹ̀ lé, mo rórò máyà ẹ̀ẹ́dẹ́nulé ẹni pé kí n máa lọ, ipe kí mo sì ń dúró sí inú ilé.
Alhaji, irọ́ tó ń sọ- ọ̀rọ̀ tó sọ yẹn irọ́ ló ń pa o.
Mo ní ṣèbí wọ́n ní tó bá ti dàárọ̀ aago 10 ganan dá pé kí n máa lọ, kí n kẹrù mi, kí n máa lọ. Ẹ̀yin dé lálẹ́ láago 8, ẹni mi ní sùn nú ilé. Mo nítorí kí ni? Ṣèbí wọ́n ní kẹ́ ẹ jẹ́ kí n kó dàárọ̀ ni. Ẹni rárá o, àlejò sùn nú ilé o, ẹ̀yin ti gba ohun tẹ́ fẹ́ gbà lọ́wọ́ mi, kí n máa lọ, ohun tẹ́ lè máa fi wá mi ká lọ mọ́ mo sì èmi ò lè kọ́ ọmọ tèmi lẹ̀ fún yín, èmi ò mọ̀ kọ́ ọmọ lọ tí n bá ti lọ, tọmọ tọmọ yín bá dàgbà ni ó mọ̀ yín. Ẹ fi pè àǹtí mi lórí fóònù pé o tí ẹ̀yin ti gbọ́ ọmọ yín lọ́wọ́ mi o, ẹ ti lọ sọ́dọ̀ àwọn ìlú o, wọ́n ní kẹ́ gbọ́ ọmọ yín o. Ìpẹ́ tẹ́ ẹ bá ti ọmọ yín ló lè jẹ́ kẹ́ ẹ máa wá mi ká pé tí màá ti kú òun ilé, ohun tí wọ́n bá rí tẹ́ ẹ bá fi ṣe mí pé kán mọ̀ sùpá àwọn sọ fún yín o. Làǹtí mi náà fi ní kán jẹ́ kó dàárọ̀ kí n máa lọ. Ipò ń bo ni mo ti fẹ́ rí mọ́tò lálẹ́ yẹn, wọ́n ní kò sí ohun tó kà wọ́n, kò rán àwọn ní nǹkan kan pé kí n máa lọ. Ọmọ yẹn mo dẹ̀ rán múrẹ́dì bí mo ṣe lọ bá ọmọ yẹn nù. Wọ́n ní ẹ àwọn bọ́ìsì tán ní kán wá nà mí bóde pé tí màá ti lọ lẹ́rọ̀, àwọn bọ́ìsì yẹn làwọn lọ pè wá, bọ́n ṣe gbé maṣíìnì nu, àwọn lọ pè bọ́ìsì wá. Èmi ò rí i pé èmi ò ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìlú yìí, mi ní mú nǹkan kan dání lọ, mi mú nǹkan kan wálé àwọn bí mo ṣe lọ mú aṣọ nù.
Aláṣọ bàjẹ́ ọkùnrin ni ọ.
Alhaji, irọ́ ló ń pa.
Mo fọlọ́run bá búra tí mo ń parọ́ kẹ́lẹ́dàá wọn jẹ mí níyà.
Àwọn tí mo lọ rìpọ́ọ̀tù rẹ̀ fún torí rẹ̀ ti ṣe mí rí tó lọ́dọ̀ wa àlè mú dàjọ́ Lọ́wọ́ ara wa ó ti ṣe.
Ṣùgbọ́n ẹ lè sọ̀rọ̀ burúkú.
Ó ti ṣe mí rí. Ìyáálé ìjókòó náà ni ọ̀rọ̀ kan pè mí àti ẹ̀pọ̀, mo mú ìdájọ́ wọ ara mi kí wọ́n tó má lé mi kúrò ní site àgọ́ fan settlement.
Ẹ nà wọ́n.
Kódà nítorí mi rí mo ṣe báyìí.
Bóyá
So n tó sì sọ yìí nísìn n gbòdì pé ó ń fi kú walẹ̀ mọ́ mi pé òun ó gun mi pa lóru, òun ó kọ́ mọ àwọn lọ nǹkan kan igbá wo. So mo dẹ̀ lọ rìpọ́ọ̀tù ẹ̀. Ìjọ tí wọ́n náà máa ké sí, ìjọ tí wọ́n ké sí pé kó wá, n gbòdì tó nǹkan bí aago bíi 3 tọ́mọ mi jáde school ni mo lọ ṣọ́ọ̀pù ẹ̀ pé kí n lọ wọn ọmọ mi ní ṣọ́ọ̀pù ẹ̀. So mo dẹ̀ rán ọmọ mi, mo kí wọn àjọṣeré fún ẹ̀ ló sọ fún mi pé, "Ah, ọ̀gá mọ̀ ní kó wọn wà ẹ." Mo ní ọ̀lọ́rí wọn náà ni òpè ní sọlá.
Sọmọ eléyìí ṣé wàá jọ jẹgbẹ́ ni?
Àjọjẹgbẹ́ ẹ̀.
Ẹni tí ó fẹ́ ọmọ kékeré yóò ṣe sùúrù fa ọmọ kékeré.
Alájí, ọmọ kékeré ni, but ah, ó le jù mí lọ.
Ọmọ kékeré máa le jù yẹn lọ.
Ah, ó le jù mí lọ, Alájí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Ẹ ò get mi.
Ok.
Torí pé ọmọ kékeré máa le jù yẹn lọ náà fi ní yẹn tó bá fẹ́ ọmọ kékeré ó ṣe sùúrù.
Mo tán sùúrù pọ̀, kì í gbọ́ kì í gbà ni. Tí nǹkan bá ti nà mọ́ lọ́kàn báyìí, ẹ ní lè bá sọ̀rọ̀ kò gbọ́.
Ọ̀rẹ́gbẹ́ rẹ ńlẹ̀ kọ́.
Kò sẹ́ni tó lè bá sọ tó lè gbọ́. Irú ẹni tí mò ń pè mọ́ lọ rìpọ́ọ̀tù ẹ̀ fún yín nísìn, so wọn aládàárí wa ń bẹ̀ yẹn, wọn gán bá sọ̀rọ̀ tì, ó lóun lẹ́jọ́ yẹn kan tó wọn bá wọn rò ní wọ́n fi ní lọ take care ọmọ mi pé Kí n lọ tilẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ̀ pé inú ní ń bí lọ́wọ́, pé tó bá di láàárọ̀ ọjọ́ kejì inú ẹ̀ ti máa rọ̀ pé ká padà wá.
ọmọ kékeré. ọmọ kékeré.
Èmi wá délé, Aláàjì, mo wá bá ń lé, mo ní, "Ìyá Ibrahim, ó tí ìlọ́kìlọ́ tó ń dúró mú, ǹjẹ́ ní kí n lọ ṣọ́ọ̀bù kí n lọ gbé àwọn ọmọ rẹ̀ wá fún ni?" Ńgbà ń ìparadè báyìí ẹ tí mo pàdé leléyìí o.
Àwọn bọ́ìsì náà fẹ́ lọ mi bòde.
Mo ń gbọ́.
Ìwọ ni òtí ìlọ́kí ló tún dúró mú.
ìyá Ìyá èmi gbogbo ọkàn mi ní pé tí n bá sọ báwọn fún, yóò máa bẹ̀ mí, yóò kúnlẹ̀, yóò máa bẹ̀ mí, mo fọkàn sí.
Bí eléyìí ló pè, bí eléyìí ló pè.
Ní ó kúnlẹ̀ máa bẹ̀ mí, mo fọkàn sí o.
O ò lè fi wé tó jókòó tí ọ yìí. Ọmọ kékeré ni, ọmọ tíntìnní ni, mo dẹ̀ sọ fún yín tàǹjò ni.
Bẹ́ẹ̀ni.
Kútọ́nù yìí fọmọ wọn lẹ̀ o.
Bó wá láṣẹ, Aláàjì, ó ti fẹ́ gbẹ̀mí mi.
Ọmọ fẹ́ lọ ni o.
Ṣé kó wá fẹ́ mi pa ni? Àbí kí ẹ ẹni tó pọ̀ ogun mi pa lóru kọ́lọ́ mọ́ ti tọrọ akóhùn kẹrù òun lọ.
Àjọsùn láti ọjọ́ ṣe mọ̀ pa yín.
Akóhùn sáà ń lọ náà ni òun sì ń kọ́ mọ́ lọ. Èrè náà ọmọ náà lè tí mo jẹ lára ẹ. Mo ti sọ́fà pọ̀ mo sọ lọrin gan lórí ọ̀rọ̀ rẹ̀ bó sọ wáyé.
Àwọn náà àdájí àwọn náà kọ́kọ́ yọ àdá sí mi, àwọn náà kọ́ mi bó ṣe yọ àdá.
Èmi mo fi bí iṣẹ́. Èmi mo fi bí iṣẹ́. Èmi mo fi bí iṣẹ́.
Ẹ̀rọ mi máàkì yẹn nù.
Ó yà àdá sí ọ.
Tá a fi ya ara wa lọ́wọ́, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn náà kọ́ mi bó ṣe yọ
Èmi mo fi bí iṣẹ́ mi, mo sọ freedom fún family ẹ̀kẹ́ kan ọmọ mi, mo gba ṣọ́ọ̀bù fún dc, mi mo sanwó ṣọ́ọ̀bù.
Nígbà lọ ilé tá a lọ yọjú ká tó fẹ́ ra wa, mo sọ fún Tí n bá délé wọn ò ní jẹ́ fẹ́ mi o.
Àwọn family ẹ̀ sì mọ̀ mí.
Mo dẹ̀ ẹ̀dẹ̀ ní kí ló dé, mo ní tí n bá ti lóyún tí a bá lọ ilé wọn ò ní jẹ́ kí n fẹ́ yín. Wọn á sọ pé ọ̀nà jìn pé Yorùbá ẹ̀ máa ń gbọ́ mọ́lẹ̀ ẹni hà ipe bó o láṣẹ wá ṣe bá ṣe ṣe nù tẹ bá mọ̀ pé ẹni mi fẹ́, tí n bá ti lóyún tí n bá délé wọn ò ní jẹ́ kí n fẹ́ yín o. Ẹ̀dẹ̀ ní adé mo lóyún fún yín, mo bímọ fún yín, adélé àwọn fámìlì mi ní bó o la ṣe ṣe pé tó fi di pé ńgbà mo bímọ fún yín ni mo tó wálé. Mo ní mo ti mọ̀ pé tí n bá ti mú wọn wálé ẹ̀ ní jẹ́ ká fẹ́ra wa. Èmi náà mo sọ pé kó ń já ṣe bẹ́ẹ̀, ṣé mo nífẹ̀ẹ́ yín? Mo ní hẹn. Wọ́n dẹ̀ láwọn fẹ́ fi mí síbi iṣẹ́ tẹ́lẹ̀ ni o, pé kò ọmọ tí mo gbé lọ́wọ́ pé kò di pé tẹ́ bá mọ̀ pé fẹ́fẹ́ mi o nínú kẹ́ fi mí sílẹ̀, káwọn fi mí síbi iṣẹ́, káwọn kẹ́ máa wá wo ọmọ yín títí tí ń fi ṣe fírídọ́ọ̀mù, àbí ẹni rárá pé kó jẹ́ kẹ́ ẹ máa mú mi lọ pé ẹ̀yin ò fi mí síbi iṣẹ́, gbogbo ohun tán bá gbà àti fírídọ́ọ̀mù pé apá yín ka ẹ̀mí yín gbé.
Ṣé n wá fi ọbẹ̀ ṣé mi ṣe freedom fún ọ?
Ṣé mo láì Torí à ń ká.
ṣó kọ̀ṣẹ́? Ṣé mi gba ṣọ́ọ̀bù fún ẹ? Ṣé mi ìfọ́n ló tó fi ń ṣiṣẹ́?
Wọn ò sọ pé àwọn òṣè yìí lẹ́lẹ́ máa ṣe.
Ṣẹ́gbọ́n tó sọ.
Mo gbọ́, Aláàjì.
Ó ní àwọn òbí wọn sọ pé òun àwọn ò ṣe, ẹ̀yin lẹ́lẹ́ máa ṣe. Nígbà tẹ́ ń bá mi sọ̀rọ̀.
Ó ti bímọ fún mi, Aláàjì, nígbà yẹn kó tó mú mi lọlé, kó tó mọ àwọn òbí ẹ. Ọlọ́run ló ní kí n lọ́ngbà yẹn gan, ìbá ti tán ọmọ mi lọ.
Ọmọ mélòó ló bí fún ọ lẹ́ẹ̀kan náà? Ẹbẹ́ ọ̀kan ló bí.
Ẹ ọkàn náà lọ kọ́kọ́ bí.
Ẹ ọ̀sẹ̀ fílẹ̀ ọmọ jù òbí kejì, ọmọ jù òbí kẹta.
Èyí tí wọ́n ń gbé lọ́wọ́ ẹ̀ tó wá gbé lọ, bó mo ti fẹ́ ṣe.
Ọmọ tọ́jú ẹ̀ Ẹjọ́ máa kó mẹ́ta ìtóbi lọ kọ́ gbé tẹ́yìn yàrá rẹ̀.
Kí n wá yọ̀ǹdẹ̀. Àìlè ọmọ náà ní díjà wa.
Tó o bá ti mọ̀ pé o lè gbà kọ́kọ́ mọ lọ, bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀, ìyàwó rẹ̀ ń tọ́ fẹ́ lọ fẹ́ yìí.
kọ́kọ́ mọ lọ, Aláàjì. Mo ń tọ́jú ẹ.
Ẹ àní you don't get it. Ok, jẹ́ wá gbé ọ débẹ̀. Olójú kòkòrò ọkùnrin ni ọ. Ẹni tó bá mọ ìsín jẹ yóò mọ ìpín ojú rẹ̀ yọ. Ìyàwó rẹ̀ tó fẹ́ yìí bí ìyá.
Àpọ̀.
Ẹ pọ̀ ẹnì kankan.
Àwa mẹ́rin ni.
Òun ló sì kẹrin.
Ó sì kọ àwa méjì, àwa méjì lásìkò, àwa méjì lásìkò nulẹ̀.
Ọ̀tá ẹ̀ bá fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀dẹ̀ wa, ẹ̀ ṣiṣẹ́ wàláhì.
Ẹ ṣiṣẹ́ o, wọ́n kàn fẹ́ túra wọn láṣìírí yìí.
Ẹgbẹ́.
Tẹ́ bá ń gbọ́ pé ẹ láyà ló lè gbénu ilé tá à ń gbé, mi tí mo láyà ni mò ń gbénu ilé, wọn tí ọ̀làyà wọn ti lọ. Number one, ọkọ wa láìkí aṣọ bàjẹ́.
Mo sọ náà lẹ́ẹ̀kan.
Sọyẹ yín tìyá Ibrahim ń bẹ lọ́wọ́ rẹ̀ o, tọkọ gan di ẹ̀rù pèsè gbogbo ohun tí ọkùnrin bá gbọ́ lẹ́nu ìyáálé ni ó tó fún ìyàwó, kéde pé ntọ́ bá gbọ́ lẹ́nu ìyàwó ni ó tó fún ìyáálé, ní mọ́ ń fàrìnfín wa. Òun là fi jẹ́ kankan lójú tó jókòó yẹn. Níjọ́ tá a wá sí ibi tẹ́ ẹni ká máa lọ níwájú Ọlọ́run ọba tètè yìí, mo fi báíbù tí mò ń pè ní wákàtí mo fi ṣe búra sí i, inú mi ò dùn dùn sí o. Táyé pé bí wọ́n ṣe kó ọmọ yẹn ń jọ yẹn, mọ́mi wa, mo fẹ́ mọ́mọ yẹn lọ, mo fẹ́ fi jẹ́ wọn ó lè bá àkọ́ ọmọ mi fún mi. Ọ̀nà tí mo lè kọ́ tó lè tọ̀ ọ wà ju gbèsè tó gbé yẹn lọ. Ọlọ́run ní jẹ́ káyé wọn fi ọwọ́ burúkú wọn kálukú wa lè jẹ́ ká.
Àmín.
Pẹ̀lú bó ẹ ṣe rìn nínú igbó tẹ́ ẹ fi dé roundabout Dangote, tí Dangote fi ẹ̀pù yín lóru, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé mo lè fi ọmọ rẹ̀ sọmọ ni? Ọwọ́ adénú ilé, ìwà jẹ́ nǹkan kan lójú ẹ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò níbí.
Lágbára Ọlọ́run wípé kí ni mo lè ṣe sí ìyá ìta ni mo lè yàn fún wọn tí wọ́n lè bá mi bẹ̀ wọ́n sóun lè gbarú ẹ̀ ni. Mo lọ ra Dangote lọ́dún kan, ọmọ yẹn ètò báyẹn, mo pọnmọ ìyàwó mi sẹ́yìn. Orí ọ̀kadà ló ti yọmọ lẹ́yìn mi pé mọ́mi wa òun fẹ́ lóògùn fọmọ yẹn, ṣe bọ́ gbọ́mọ lẹ́yìn mi, ó wá mú tèmi lọ ìlú tí bí mo ṣe ẹ̀dẹ́ kò rí, ó wá mú irú ilé òmù ilé ìlè kọ inú igbó tẹ ẹ sùn lórúkọ yẹn, tẹ́jọ́ bá sa ọmọ yẹn jẹ, ta ni mo fẹ́ ké pè? Wọ́n wà máa fún mi lárọ̀wà tí ó yẹ ká yí ó fún mi lárọ̀wà. Èmi nìkan kọ́ lóòótọ́ o, bọ̀tì ọ̀rọ̀ wọ́ wá láti ọwọ́ ọkọ wa ni. Téèyàn bá ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó, ó lè máa sin èèyàn wín wípé bọ́ bá ti dénú ilé, máa lé àwọn ìyáálé rẹ̀. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, torí pé kí ni pàṣán tá a mú tá a fi nà ìyáálé ni wọ́n mú nà ná ntọ́ wá sun yín tẹ́ ẹlẹ́fẹ̀ẹ́fẹ́ yàwó mọ́. Níjọ́ tá a délé lóòótọ́, ẹ̀yin lẹ pè mí bọ́ síta, a jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọ. Mo dẹ̀ sọ̀rọ̀, mo ní ẹni bọ̀dọ̀ lápè wá wípé Aláàjì ní bá a ṣe lọ́njọ́ yẹn, èyí lọ bẹ́ẹ̀. Mo ní ṣèbí mo ní kẹ́ ẹ béèrè ẹlẹ́yin ọ̀sìn ẹ̀ mọ̀ bó wàá ni ẹni kẹ́ ẹ gbé sẹ́ẹ̀tì fún mi kí n gbọ́ ohun bọ̀dọ̀ lákọ́mọ́dà yẹn pé àbí ẹ̀ ń parọ́. Ẹ̀ dẹ̀ gbé fún mi, à ń gbọ́ ń ta, òun wà nù yàrá rẹ̀ ó sùn. Ìbí ọmọ pé ń bẹ lẹ́ẹ̀dẹ̀ ńgbà ń sì sọ̀rọ̀ láburú kọ̀ọ̀kan mi. Mo wá ń sọ wípé ńgbẹ́ bá yanjú tọ̀dọ̀ Aláàjì tán, bó lẹ fẹ́ ṣe bá a ṣe ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ṣọ́ọ̀bù tó tí wọ́n tì, ẹni tá à ń gbalẹ̀ wọn tó tún dá kan lọ́rọ̀ ẹ̀. Wọn kọ́ wá ní ẹ kékeré sí ẹ nìyẹn. Bàtà wá sá di ọ̀dọ̀ Aláàjì dé, àmọ́ bàbá ṣe ṣe ìgbésẹ̀. Mo ní kí Aláàjì ọ̀yà àbá ń wọ̀, èèyàn lè wà náà lé kéèyàn ọjọ́ mọ́ jọ ṣẹra wọn, kọ́ ya àwọn ọmọ yẹn, kọ́ ya wọn síbi mọ́, kọ́ máa pé òun ọmọ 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 ká mọ́, àbí kọ́rọ̀ mọ́ ti tọ̀rọ̀ kóbìnrin máa sọ yìí pé òun ọ̀wọ́ ẹ̀ tí inú ilé tó ọ̀dẹ̀ fẹ́ sun inú ilé ńjọ́ yẹn. Ọ̀dẹ̀ lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ìkan ṣẹlẹ̀ ńjọ́ tí a lọ bí wẹ́ẹ̀dì kan, wọn ò jẹ́ wọ́n ní wọ́n mọ̀ jẹ́ kí n gbọ́ pé káwọn ọmọ mi ọmọ sọ fún mi kọ̀ọ̀kan mi. Ìwọ ló nínú ilé rẹ lóòótọ́, tó bá wù kọ́kán náà mọ́ àṣà tèmi ni kọjá ń kẹ́kọ̀ọ́ mi kí mọ́ bá mọ́ rin tọrọ àsọwọ̀ kan pé bó ṣe lọ gbòòrò àṣọ ti ra bẹtiróò dání, ó dé ṣọ́ọ̀bù òun ló ń fẹ́ wẹ̀ tí ṣọ́ọ̀bù tọkọ ti ń ṣiṣẹ́. Bọ̀dá kan bẹ lọ́dọ̀ wọn ń pè bọ́dà níyì, àbúrò rẹ̀ ní ta ráìsì lẹ́gbẹ̀ẹ́ bí gíga yẹn, pé bọ̀dá mi máa ń pè bọ̀dá mi ọ̀gá wa nǹkan kan bí wọ́n sì máa ń pè wọ́n nìyẹn pé akílódé nǹkan kan. Ìyá Ibrahim ọ̀bẹ tó mú ó fi gún bọ̀dá yẹn lọ́wọ́ níjọ́ yẹn.
Yẹn ilé.
Lágbára Ọlọ́run, síbò ń lójókòó yìí, ìgbọ́n nǹkan kan di ìsìn kò lè rojọ́ fún mi, ọkọ̀ náà ni wọ́n máa rojọ́. Bọ̀dá yẹn nìkan sọ pé a jẹ́ pé tẹ́ bá ń jà lẹ́ẹ̀dẹ̀ yẹn kéèyàn sá mọ́ mọ́ yọjú wọ́n ní pé tí wọ́n oògùn òyìn pa kí wàá lóde. Ó ní kún ibi tí ìyá Ibrahim ti ṣe òun léṣe níjọ́ wo wa nìyẹn. Oníjọba ìmú ní èyí wọn ò mí ẹ̀gbọ́n nǹkan kan ó tó wá ṣe ní tó ṣe kó tó pé òun ọ̀wọ́ ẹ̀ ti inú ilé pèsè mi nìkan ni mò ń gbé náà lé, kí n tó máa ṣe, kí n tó máa gbé dúrọ́ọ̀mù síbí, kí n tó máa kógi sí ẹ̀gbẹ́ ẹ̀ta, kí n tó máa lo inú yàrá tuntun tí Ọ̀kọ̀ọ̀kọ̀ kí mo sì ń kó bẹ́ẹ̀ ìlẹ̀rú ń bẹ̀ wọ́n náà ló ń kó nǹkan bẹ́ẹ̀.
So oníyà?
Mo níyà.
Tí bá ti ń lọ sí chọ́ọ̀chì wípé mo lè ní káàṣì.
Ọtọ́ ọmọ ọdún mélòó? Ẹ ọmọ ọdún rẹ, ọmọ yí ọmọ ọdún rẹ àbó òfẹ́ sọ?
Mi mọ̀.
Ìyá yìí, ìyá àti ìyá rẹ, bó wọn ṣe jura wọn lọ tó?
Mọ́ mi jù wọ́n lọ.
Mọ́mì rẹ jù wọn lọ.
Torí èmi làbí kẹ́yìn.
Wọ́n làbí kẹ́yìn. Ok, àwọn ẹ̀gbọ́n rẹ ńkọ́?
Wọ́n wà.
Ààrẹ tí ìyá yìí jù lọ́nà àwọn ẹ̀gbọ́n rẹ?
Dáadáa.
Ọmọ nínú àwọn ẹ̀gbọ́n rẹ?
Èmi ẹ̀ náà.
Ọmọ ìyá ìkó tó fọ́kọ rẹ̀?
Wọ́n mọ̀ wọ́n.
Ṣé ọkọ rẹ̀ tí olóhùn ó lè jáde bọ́ bá débẹ̀?
Wọ́n ò sọ bẹ́ẹ̀ fẹ́ mi.
Kí ló wá dé tó lè fi sípò ìyá? Kí ló dé tó lè pọ́n lé?
Èmi fi wọ́n sípò ìyá.
Kí ló dé tẹ́ máa tó máa ń bá wọn, tó máa ń níjà pẹ̀lú wọn?
Èmi ò níjà pẹ̀lú wọn, gbogbo ohun tó ń sọ àsọdọ̀ àwọn gan níjà pẹ̀lú mi. Èmi èdèdè irú èyí tó ń sọ ní ìsìnbọ̀dà níyì níjọ́ yẹn, mo lọ sí ìgboro ni. Bí mo dẹ̀ sọ lọ sí ìgboro, mo ti sọ fọ́kọ mi lálẹ́ pé mo ń lọ sí ìgboro, mo fẹ́ lọ rajà ní ìgboro.
Ó yẹ kán fa máa yíya.
Wọn ò dẹ̀ sọ nǹkan kan. Èmi dẹ̀ rò bí mo dẹ̀ rò bí wọ́n ti gbọ́ ni.
Àwọn ọlọ́kọ mi òun náà lọ́kọ mi. Ẹnì kọ̀ọ̀kan méjèèjì fà ó pé ọ̀fẹ́ fọkọ.
Ń gbọ́dọ̀ díjọ́ kejì mo dẹ̀
Apá kan ọ̀bọ̀ bí apá kan ọ̀bọ̀ bí.
Ìyàwó sí ẹ̀ pọ̀.
Àwọn kan mọ̀ orí gan, àwọn kan mẹ́sẹ̀ ni.
Ń gbọ́dọ̀ díjọ́ kejì mo lọ sí ìgboro kí n tó àti ìgboro náà ti pè mí pé wọ́n ti wá ti ṣọ́ọ̀bù, wọ́n ti kó wá kó ọjà wọlé, wọ́n ti ti ṣọ́ọ̀bù. Mo ní kí ló dé o? Wọ́n náà sọ pé kí mo lọ sí ìgboro. Mo ní à, mo dẹ̀ pé wọn lórí fóònù, mo ní kí ló dé tẹ́ fi lọ ti ṣọ́ọ̀bù? Wọ́n ní àbórí mi burú ni. Sọ ọkọ mi lórí fóònù, wọn làbórí mi burú ní ìgboro tí mo lọ sáwọn làwọn ní kí n ṣé mi ń sọ fún yín lálẹ́ àná pé mò ń lọ sí ìgboro, ẹ ní kí n má lọ, ẹ sọ ẹ kẹ. Èmi dẹ̀rò bí ẹ ti gbọ́ ìṣẹ́jú yín ṣọ́ọ̀bù wọn náà, mo ti lọ gun ọ̀kadà tí mo fi lọ sí ìgboro. Mo wá lọ tẹ́ ẹ lọ ti ṣọ́ọ̀bù, kí ló dé tẹ́ ẹ lọ fi lọ ti ṣọ́ọ̀bù mi o? Ẹ lọ bá mi ṣí ṣọ́ọ̀bù mi fún ẹni tí mo sílẹ̀ fún o.
Nítorí lọ́ọ́ fẹ́ sun lé nìyẹn.
Rárá, bó ṣàṣe pa fóònù nígbà mo dé, mo gba ṣọ́ọ̀bù wọn lọ, mi ì rí wọn ṣọ́ọ̀bù, mo lọ bá wọn níbi tí wọ́n ti ṣe fàájì àtẹni tí wọ́n sọ yẹn. Ẹ fún mi ní kí ṣọ́ọ̀bù kí n lọ sí ṣọ́ọ̀bù. Wọn ní kí ṣọ́ọ̀bù kí ni pé ṣé mo fún àwọn ní kí ṣọ́ọ̀bù? Mo ní ẹ ṣáàjì lọ ti ṣọ́ọ̀bù, kí ló dé tẹ́ fi ti ṣọ́ọ̀bù? Ṣé mi ní tajà ẹni mi lè gba kí ṣọ́ọ̀bù lọ́wọ́? Mo dẹ̀ sọ fún bọ̀dà tán jẹ́ ojókòó tó ń ṣe fàájì, ẹ sọ fún ọkàn fún mi ní kí ṣọ́ọ̀bù mi kí n lọ sí ṣọ́ọ̀bù o. Ẹnìyẹn náà wọ́n ṣàjọ ń rẹ̀ ni wọn ò dá mi lóhùn. Mo gba ṣọ́ọ̀bù wọn lọ, ọjà tí mo lọ rà bọ̀ ọ̀bẹ ńbẹ́ńbẹ́ bí mo sáfẹ́ fi gún táyà kó kán lọ bá mi ṣí ṣọ́ọ̀bù mi nìyẹn. Bọ̀dá yẹn fi jáde níbi tán ti ṣe fàájì pé kí n mọ́ gún táyà machine lọ́bẹ̀, pé kí n mọ́ ọ̀bẹ wá bí wọ́n ti ń lọ́ọ̀bẹ mọ́ mi lọ́wọ́, lọ́bẹ̀ ti ya wọ́n lọ́wọ́ náà bá sọ pé mo gún bọ̀dá yẹn lọ́bẹ̀. Mo dẹ̀ ra epo bọ̀ ní ìjọ náà. Ẹ lọ sí ṣọ́ọ̀bù wọn sálà wọn náà ní sí ṣọ́ọ̀bù yẹn ni pé gbogbo ara tí n bá fẹ́ dá ipò kí n dá. Mo fi wẹ́ẹ̀tì ṣọ́ọ̀bù wọn jọ́nà làwọn èèyàn fi ní kí mọ́ọ̀sì bẹ́ẹ̀ náà fi gba petrol lọ́wọ́ mi àti sàná.
Ìsáná lọ́wọ́ ẹ.
Àti sànà.
Bẹ́ẹ̀ ni.
Ọba tuntun náà ni. Ah, ọkùnrin tí.
Àtọ́ ń lọ ti ṣọ́ọ̀bù mi, owó olówó mo fi rajà sọ, owó àjọ, owó alájọ tí mo gbà tí mo fẹ́ ẹ lọ mo lè dá
Yes now, ẹ wàá ti pa ayagun tó ń pa ni àbí á dáná sun gbogbo ayé ẹ̀.
Bí mo ṣe bó ṣe dé ńjọ́ náà, mo sì lọ kí wọn tí wọ́n ti ọ̀dẹ̀dẹ̀
Ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa báwọn
láti tí wọ́n ti ṣọ́ọ̀bù dé láti àbí òdèdè, mo dẹ̀ lọ kí wọn, wọ́n ní kí n má kí àwọn ọmọ o.
ṣe dáadáa. You don buy market.
Mo ní kí ló dé o? Wọ́n ní kí n má kí àwọn ọmọ, gbogbo ohun tí mo dánwò làwọn gbọ́. Mo sì ẹ mọ́ bínú kíní ni mo fi kúrò lọ́dọ̀ náà, fi ní àwọn ò lè ta sí mi pé kí n máa lọ, kí n máa lọ. Èmi fi wọlé lọ́njọ́ náà tó fi ń sọ pé wọ́n ní kémi, èmi ò sọ pé kẹ́nìkankan mọ́.
Ọbẹ̀ yẹn gan machine ọ̀ táyà machine lọ kọ́kọ́ fẹ́ fi gún.
Ayé àmọ́ sí mo fẹ́ fi gún.
Lẹ́yìn ìgbà bá fi iná sí ṣọ́ọ̀bù tán.
Ah, you don buy market. Ọlọ́run ti mú ọ nígbà tó o ní jókòó lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ torí pé o ti rajà báyìí. Ṣe rí àwọ̀ ọkùnrin rọmọ ṣàánú wa, téèyàn bá ti fẹ́ yàwó àkọ́kọ́ tó bá ti gentle, yóò rò pé bẹ́ẹ̀ ni kejì ó rí. Lọ́nà bá tún ní kejì ó cooperate, yóò rò pé bẹ́ẹ̀ ni kẹta ó rí. Ìgbà míì èèyàn máa bára rẹ̀ níbi tó bá ara àwọn ìyàwó tẹ́ ẹ ti fẹ́ tẹ́lẹ̀ ní kó bá yín. Kánà náà ti gbóná bí ajere tẹ́ ẹ ti gbọ̀n yín lẹ́mìí gidi, ẹ̀rù obìnrin ọmọ bà yín.
Ṣé wọn sì táwa ti dà báyìí, inú kan máa ba nǹkan jẹ́, kán máa fáwo, kán máa ya kápẹ́ẹ̀tì nulẹ̀, kán máa ba nǹkan jẹ́, kí wọ́n sámárì wọn máa sọ pé gbogbo ohun tó fi ra nǹkan làwọn máa bá bẹ́ẹ̀. Bá sì béèrè pé owó rẹ̀ dà, wọn láwọn ò lè fún yín. Tọkàn bá rí tẹ́ bá ra tó bá ra nǹkan wọlé ní ìsìn wa ni ṣé ohun tó ń fowó rà nù, Sóhun tó ń fowó rà nù só wúlò ní sókè bẹ́ẹ̀ bá ti jà báyìí ná kọ̀kọ́ gbé tán bàjẹ́.
Ìwọ náà fi sọ fún pé lọ́jọ́ kan wọkùnrin.
Èmi náà mo jẹ́ sọ fún èyí tó ń ṣe láàsì tó ń fọ́ fóònù, ẹ mọ̀ tó bà nǹkan mi jẹ́ mọ́, ẹ bá ti bà nǹkan mi jẹ́ èmi náà mọ̀ bá ti yín jẹ́.
Tí yóò bá yín o.
Àjọ bímọ náà níyà obìnrin tí máa ń ba nǹkan ọmọ rẹ̀ ní ẹ̀yin ò mọ̀ pé bímọ tẹ́lẹ̀ kẹ́ tó máa ṣe ń tẹ̀sí ẹ̀bẹ́ lọ́mọ tó jù mí làbí tó tó mi tó wà nílé ọkọ.
Wọ́n lọ́mọ tó tó ọ.
Tó wà nílé ọkọ àbí tó jù mí lọ tó wà nílé ọkọ.
Odidi blọ́ọ̀kù. Ọdẹ bá
Wọ́n lọ́mọ tó jù ọ lọ. Ọba kínni?
Awẹ́ páànù 12.
Nọ́bàjẹ́.
Blọ́ọ̀kù yóò sì fọmọ́lẹ̀ báyìí, yóò sì sọ pa lórí páànù. Páànù ó sì yá báyìí ni.
Tá ń kọ́kọ́ bà nǹkan jẹ́.
Yóò sì sọ páànù ó sì yá báyìí ni.
Ẹ̀yin tẹ́ kọ́kọ́ mú tuọ́lí tẹ́ fọ́ dànù, tẹ́ mú kápẹ́ẹ̀tì inú ilé tẹ́ ya aṣọ bẹ́ẹ̀dì tí mo rà ẹ fà ya.
Ẹ́? Ọ̀rọ̀ trọlí tó ń sọ yẹn ni ọ̀bá trọlí jẹ́.
Ẹ bàjẹ́.
Ibi o ti fẹ́ gómi lọ́bẹ̀ẹ́ tí mo ti ń lọ tá a jọ ń ṣe kìtìkìtìkìtì.
Torí tó kú mo ti jáde mo ti ṣọ́ọ̀bù dé mo rí tẹ́ ti fọ́, kí ló dé tẹ́ fi rún o?
Ibẹ̀ láti jọ wólu trọlí ní trọlí fi ló fi bàjẹ́.
Ẹni sówó mi mo fi rà.
Ọbọ̀ sọ fún jàre pé lọ́jọ́ kan yóò sùn oògùn.
Èmi ò rokú sí wọn.
No, wọ́n ló sọ bẹ́ẹ̀.
Èmi ò rokú sí wọn nínú ká sùn kán bẹ̀rẹ̀ sí nà mí, kán mọ mọ́rógùn, kán mọ yọ kán mọ yọ àdá.
Gbogbo wa sọ pé lọ́jọ́ kan
Tí mo lọ
Gbogbo ẹ̀.
wọn padà nù.
rìpọ́ọ̀tù ẹ fún ọ̀gá, ebi n tó sọ nìyẹn.
Ọlọ́yin rẹ kọ́ ọ́n bẹ́yẹn ṣe mọ́ yàdá.
Tó olóògùn mi pa.
Àwọn ni. Tí tí a ṣe sùn ni mo gún yín pa.
Sọgbọ́ wọn ló ti lóògùn àwọn pa. Ọsà sọ bẹ́ẹ̀ kì í ṣe.
Ebi ló dé lọ rìpọ́ọ̀tù ẹ sí mo lọ rìpọ́ọ̀tù ẹ mi sàdédé lọ rìpọ́ọ̀tù ẹ náà.
Àwọn náà sọ wọ́n ní àwọn pa mí kókò sẹ́ni tí ó béèrè mi lọ́wọ́ àwọn.
Ìwọ.
Èmi náà sì ní kẹ́ ẹ tó pa àjọ para wa ni, kò sẹ́ni wọn ò ní béèrè mi, wọn ò ní béèrè yìí. Lóòótọ́ kò sí fámìlì mi nítòsí, ó jìnnà, àmọ́ tẹ́ ẹ bá pa mí, tàwọn òbí mi ló gbẹ̀yìn náà, ẹ rí nǹkan mú lọ.
Sure.
Ah, sí ọkọ o. Hey, ṣúgà ti padà já o.
Ẹ bá ń já, wọ́n tilẹ̀kùn ni, wọ́n tilẹ̀kùn mọ́ kókó má jáde. Ìgbà mi ojú wíńdò ni màá ti gbà bóde.
Ìyá àmọ̀ bí Irọ́ ló ń pa.
Ah, bàbá àmọ̀ bí. Irọ́
Sẹ́mi ẹ̀ jìjà kó gbójú wíńdò jáde rí?
Mi ìgbà bóde.
Ẹ́ ebi wọn náà ló mọ́ fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
Èmi mọ̀ ń fà.
Ẹ́ inú gbogbo ìjà tèmi àti ẹ mọ́ jà jù, èwo ni èló jẹ́, èwo ló jẹ́ kínní bẹ́ẹ̀?
Èwo ni ò jẹ́ kíní bẹ́ẹ̀?
Ebi tí wọ́n yà ebi wọ́n ti yà lé rẹ, tí wọ́n yà lé rẹ ní ràn mí.
Èwo ni ò jẹ́ kíní lẹ mú wá? Kíní bẹ́ẹ̀ tẹ́ mú wá.
Tìyà lé rẹ ní ràn mí.
Tẹ́ bọ̀ gbọ́.
Ìjà ìyáálé ṣe é ràn ọkọ náà, ìjà ìyàwó méjì jà ṣe é ràn ọkọ.
A máa rọkọ, Aláàjì.
Bóò ni?
A máa rọkọ.
Bíbó ni ọkọ tó bá ràn kò tó lé.
Ní ọ̀dà fún.
Àgbà yín ò tó lé.
Mo ti gbọ́, Aláàjì.
Kí ni wá débi ọmọ kékeré?
Ní ọ̀tàn nìyí.
Ọpọlọ téèyàn ó fi tọ́jú ọmọ kékeré téèyàn bá fẹ́, ọpọlọ ìyàwó 10 mọ̀ ni. Ọmọ lọmọ yín ti ju òun lọ lọ́jọ́ orí.
Dáadáa.
Ah, èèyàn ẹ mọ̀ pé.
Aláàjì sábúrú ní kéèyàn fẹ́ ọmọ ebe ẹni tí ò tó náà wá wà ní ọkọ ẹ tó sì jọmọ kékeré bíi tiẹ̀ náà.
Ẹjọ́ lọ fẹ́ gbé rẹ.
Ṣé bíbí àti ẹsẹ̀ jọ bẹ̀rẹ̀ lélẹ̀?
Ẹjọ́ lọ fẹ́ gbé Ẹ,
Èmi ni ọjọ́ bẹ̀rẹ̀ báyìí. Àjọ bẹ̀rẹ̀ báyìí, Aláàjì, ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta.
Ọwọ́ aṣọ ọ nísìn.
Àjọ bẹ̀rẹ̀ báyìí.
Mo ló sọ báyìí.
Ó lọ ya bó ràn.
Bọ́ ẹjọ́ ya bó rán ni.
Sẹ́mi náà wá ya bó rán pẹ̀lú.
Bó ti ya bó rán o, ẹ mọ̀ ẹ lo bó rán lọ ni.
Kò wá yìí sì kò rọrùn bá.
Ah, bẹ́ẹ̀ ni.
Kò rọrùn, Aláàjì.
Ń tọ́ fàánù bí bẹ́ẹ̀ kọ́ yọkọ̀ ọmọ rẹ lọ o.
Èmi ọmọ náà ní sọ̀rọ̀ mi, ọmọ kọ́ ọmọ mi lọ náà ni.
Yọkọ̀ lọ o.
Ẹ Ṣé ká fílẹ̀ kọ́ máa kó lọ ni?
Mánéjì ẹ ní o. Ah, mọ̀jú o.
Kọ́kọ́ ọmọ Nàìjíríà lọ sí Kútọ́nù.
Ṣé tó bá dàgbà kò ní wá mọ̀ ẹ́.
Ọmọ tó yẹ pé ń gbò onígbà bá darúgbó tí ń bá ń fọ̀pá tẹlẹ̀ nínú ìfojú kàn wọ́n. Èrè mo wá fẹ́ jẹ ìṣòwò ọmọ ìfẹ́ sọ mí.
Ẹ mọ bí tí
Wọ́n fẹ́rù fẹ́rù.
Nígbò sígbò, Aláàjì.
Wọ́n fi yẹ pẹ́ fún yẹn.
Aláàjì, ẹ̀fẹ́ padà sí ẹ̀yẹ́ o.
Sáwọn nìkan.
Problem tí mo ní nìyẹn o.
Ṣé ẹ lọ́mọ mi?
Àbí wèrè tí ọ ní fún tó ń sọ yẹn?
Èrè ṣe Ṣé ẹ lọ́mọ mi?
Ẹ́? Ṣé ìjọba mi nìkan kọ́ ọmọ mi lọ sí Kútọ́nù, kọ́ ọmọ mi àìlè gbédè mọ́ mi lọ́wọ́ ní ìsìn tó àpótẹ́ mẹ́ta nìyẹn?
Ẹ mọ̀ pé lédè ni mí.
Ọmọ iye ìjà tẹ́mi jà pé ọmọ iye wà láti mi sí lórí tiẹ̀ ni.
Kán mọ̀ gbédè mi, ìgbà wo náà ni gbédè mi?
Ẹ̀yìn lè gba o, ẹ̀yìn lè gba o, má kọ́ ọmọ mi lọ o. Bóyá kakú fẹ̀ ká kó ọmọ sí Oríyọmí lọ́rùn kọ́ ọmọ lọ, kọ́ ọmọ lọ kémi náà mọ́.
Kò sí wàhálà, bóyá kẹ́ lọ
So kọ́ wa mọ̀ wùlọ́dọ̀ Oríyọmí, kémi náà wà mọ̀ wùlọ́dọ̀ Oríyọmí. Ìmọ̀ pé ọkọ̀ ọmọ mi lọ ìlé gba o. Ọmọ Nàìjíríà gbà mí o. Bàbá àpò òfẹ́ mi mọ́ fáìn rí ara rẹ o kò gbọ́mọ lọ́dọ̀ mi.
Bàbá Àmọ̀bí.
Máa sá.
Ìyá Àmọ̀bí.
Jákú kọ́mọ fóríyọmí so kájọ wa mọ̀ wò ó. Tó bá lọ kó wá, kémi náà bá lọ kí n wá wò ó.
Bàbá Àmọ̀bí.
Alhaji.
Ìyá Àmọ̀bí.
Sá.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ dìde, ọ̀rọ̀ yín kọjá ń tá a lè parí lórí rédíò.
Ṣé ọ̀sán kan tàwa mọ̀ báyìí?
Yọ kan gbogbo àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tó kù.
Tó kù.
Òun àti ẹ̀ náà nìyẹn kú.
Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Kò sẹ́ni kankan tó lè kan Alhaji.
Ó yá, mo gbọ́.
Àìtó inú ilé tí ó tò.
Òun àti ẹ̀ náà ló kù. Ètò kọ́lé ti kó lọ nú ilé ẹ̀.
Sátàdé ló kó lọ ni.
Kíní kan jẹ́.
Tẹ́ ẹ bá pè.
Àfún.
Àlàyé.
Ṣé wọ́n lọ kẹ́rù ẹ̀ ta
Tẹ́ ẹ bá pè ní ọ̀dà ìlú
Kọ́lé tó kó lọ nú ilé rẹ̀ kí á ní kíní.
Jẹ̀lílá Sídíkàtù.
Ẹlẹ́wọ̀n alágídígbò.
Jẹ̀lílá Sídíkàtù níbo ló wà?
Àṣàjọ ń gbé ni, àjọ ń gbé nù bí a wà ní.
Ní káàmpù.
Àjọ ń gbé site 1 ni.
Jẹ̀lílá Sídíkàtù ní site 1. Ẹ à ń retí lágídígbò. Jẹ̀lílá Sídíkàtù ní site 1, à ń retí lágídígbò. Ta ló tún kù?
Wọ́n gba ìyẹn ló bí àkọ́bí fún wọn.
Ẹ fìyẹn lẹ̀ náà.
Wọ́n dẹ̀ ti lọ.
Ẹ jẹ́ kí Jẹ̀lílá tiẹ̀ mọ́ bọ̀ náà. Jẹ́ Jẹ̀lílá mọ́ bọ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá.
Alhaji.
Kí lẹ-
Alhaji, ọkọ ọmọ mi lọ. Ọmọ ẹ wò, ẹ wò ọmọ ẹni o, àwọn méjì ni á o.
Ẹ kọ̀kọ́ ọmọ rẹ lọ, ìwọ ló ní ọmọ ẹ lọ, kò lóun ọ̀fẹ́ ọmọ àbí.
Lọ.
Ah, ọ̀dọ́ ni.
Ẹ̀yin lọ.
Tọ́ bá ti ní kí n máa lọ, mi ìlé kọ́ ọmọ mi lẹ̀ fún.
Èmi ò pè ọmọ lọ o.
Ọ̀yà, ẹ dìde, ẹ dìde. Ẹ káalẹ́ mà. Láti Èkìtì. Ẹ ń lọ sí Èkìtì láàárọ̀ làbáyé. Ṣé ẹ ti padà lọ tẹ́lẹ̀? Ẹ ṣẹ̀dí lánàá ni tó yẹ náà fi kọ́ tètè gbé yín wọlé, ṣùgbọ́n n tá a nídìí láti lò àárín ńlẹ̀ ni. A máa wá sí ilé ọ̀dọ̀ yín ní dádì yín. Ṣé àwọn èèyàn wà bí wọn wá? Ẹ súnmọ́ máìkì lálẹ́ lálẹ́ ní dáadáa.
Wọ́n wá sà.
Abẹ́ẹ̀fẹ́ lónìí. So alẹ́ òní àfẹ́ tójọ́ púpọ̀ rárá. Ẹ̀yin ni wọ́n fẹ́ ta ilé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ni ẹ̀ ta ilé.
Wọ́n pín fún wa. Àwọn ní àlẹ́tọ̀ síbẹ̀ láti gun bẹ̀, láti wọ bẹ̀.
Ẹ̀yin ni wọ́n pín ilé ni. Ẹ jẹ́ á wo ilé yẹn. Ṣé ẹ fẹ́ kí wọ́n pín fún wọn lára ilé yẹn ni?
Mi ò kọ́ mọ̀ pé fún wọn lára lé o.
Wọ́n fẹ́ tà ni.
Àmọ́ wọ́n fẹ́ tà ní pé kí wọ́n wá kọ́ kọ́ mọ́ bàa parun.
Ẹ̀yin ò fẹ́ kí wọ́n tà á?
Mi ò fẹ́ kí wọ́n tà ní sà.
Ètò jẹ́ tí yín ṣe fẹ́ tà ni?
Ó wà lọ́wọ́ ẹbí.
No, nígbà tẹ́ ẹ lọ yẹn tí wọ́n sọ yẹn, ṣe ẹ lọ tà ni?
Bá a ṣe débẹ̀, torí wọ́n ṣe pín fún wa, á ní káwọn tọ̀dọ̀ wa kúrò ńbẹ̀, torí ọjọ́ yẹn màmá yẹn ní pé kán kó àwọn nǹkan táwọn ń lò ńbẹ̀, wọ́n ní kán fi sílẹ̀ pé bàtà àti fẹ́ ṣe ẹni tì lé lórí, pé kán fi sílẹ̀ for now. Bàtà àdẹ̀ wá wá ṣe ìnáwó, á ní pé ká wá pín tọ̀dọ̀ wa kúrò ńbẹ̀, kán bá lè mọ̀ pé àwa la níbí. Wọ́n dẹ̀ ní pé ẹni tí ò ní yè ni kó gun bẹ̀, ẹni tó bá fẹ́ yè kó máa bá tiẹ̀ lọ, pé àwọn gbọ́dọ̀ rẹ́ anybody lórí ilẹ̀ yẹn.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Nǹkan tó ń sọ nìyẹn.
Dárí, mi ò sọ bẹ́ẹ̀ o, èmi ò sọ nǹkan kan o, èmi ò wí o.
Mo lè pe sọ Síbẹ̀.
Ṣé ẹ ti yé yín? Bàbá tí ẹ mú wá, mo sọ fún yín pé kí wọ́n má mọ̀ pé àwọn fẹ́ kọ́lé ni kí wọ́n wá. Mo lé àbá yẹn lóòótọ́, èmi ò sọ nǹkan kan o. Bàbá rọ́ nípa o, bàbá rọ́ nípa mọ́ mi. Sódẹ̀ ti yé yín, ìyí tí ẹ sọ pé wọ́n pín, wọn ò pín fún èmi, wọn ò pín nǹkan fún èmi, torí ijọ́ tá à ń ṣèjọ́ mẹ́jọ níjọ́ náà, tá à ń ṣèjọ́ mẹ́jọ, èrò pọ̀, gbogbo àwọn tó wà ń bẹ̀ gan wọ́n lè jẹ́rìí, gbogbo àwọn arúgbó tó wà ń bẹ̀ níbi tí wọ́n ti ń fọ nǹkan tí mo sọ fún yín pé olórí mi dákúngbà tí mo jí ni mo tó mọ̀ pé ilé ayé gan ni mo wà tí ó gba sọ mi tutù. Ìfẹ́nàfọ́sùn ni wọ́n pín nǹkan yẹn.
Ẹ jọ̀ọ́.
Sódẹ̀ ti yẹ isa aláàjì, gbogbo táyì pé wọ́n fẹ́ pé bí wọ́n pín ní tùbínú bí ní gbogbo tó wà ní kọ́páǹdì yẹn wọ́n kó fún àwọn nìkan. Sódẹ̀ ti yẹ yín, wọn ò pín kankan fún mi. Mọ́tò white nìkan ó nìkan wọ́n fún mi tí mo kan lé àbọ̀ yẹn níbẹ̀ nítorí òjò ìgbà tó jò ń dààmú mi. Ó tó sọ fún mi pé àwọn táwọn bá ta tó wà nínú ilé yìí, àwọn ò fi kan ilé.
Aláàjì.
Ní tí wọ́n sọ fún mi nìyẹn.
Mo bọ̀, mo bọ̀.
Sódà tí yín sà, wọ́n ní tíbẹ̀ nínú ilé yẹn pé ntọ́jú bàbá bọ́sẹ̀lẹ̀ pè mí ní tùbínùbí ó dọ̀rùn rẹ̀ tó fi sílẹ̀ kò má bàjẹ́.
Ṣẹ́rí.
Wọ́n sì pè mí pé ntọ́ wà nínú ilé pé àwọn tà ń bẹ̀, àwọn fi ṣe àyìnjọ́ mẹ́jọ, ntọ́ sì kù yòókù àwọn fi kan páànù àti ilé bàbá àwọn bó ṣe já yìí. Inú mi sì dùn mú ní à kò sí wàhálà mi ní kẹjá fi tó ṣe náà ló dáa. Àmọ́ gbà tí wọ́n kó, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fún mi, ọ̀tọ̀ ni tí wọ́n wí. Wọ́n láwọn pè pàdé, wọn ò pè pàdé mọ́. Ibi wọ́n ti lọ pàpàdé, wọn ò kì sáwọn ọmọ mi mọ́ ìbá wọn náà. Sọ́dọ̀ fi èyí sà.
Gbogbo tẹ́ ẹ sọ yẹn, ẹ ti sọ́njò ní. Ẹ má wọrí, ẹ dákẹ́.
Èmi ò kí wọ́n tà ó kí wọ́n wá kọ́.
Ẹ dákẹ́. Madam, ẹ dákẹ́.
Yes, sir.
Ẹ dákẹ́, ẹ sọ tí yín tẹ́ fẹ́ sọ.
Ṣé rí i?
Torí
Wọ́n kàn ní àwọn dákú, àwọn dákú tó bá yẹ pé lè fún àwọn aládùúgbò l'opportunity.
Ẹ ó yà.
Ẹ ṣáà wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, kàn tiẹ̀ pè wọlé, bó kàn tiẹ̀ ṣe bí two or three people kàn pè wọlé.
Inú mi dùn.
Torí wọn báyìí ń sìn báyìí, ibi tí Ọlọ́run, ibi téèyàn ò sí, Ọlọ́run
Ọlọ́run wà bẹ́ẹ̀.
Níbo làdúgbò yẹn já òwe àwọn?
Ìyànà ṣé Sùúrùlérè.
Ẹ̀yin èèyàn wa ní Sùúrùlérè, ìyànà church, ẹ jọ tẹ́ ẹ mọ̀ nípa.
Ìyànà Ṣéwù, ìyànà.
Ìyànà ṣé ní Sùúrùlérè kásámáàbù.
Kó má lè jẹ́ pé ẹbí wọn ló máa pè wọlé, torí ilé wọn wà lẹ́yìn ilé wa.
Ẹ̀yin tẹ́ ẹ
Láyé láyé, kò ṣe bíi pé kìíní o lè sọ máa yẹn, anybody ló lè pò wọlé.
Rárá.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ogun yìí, tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ bàbá, kí ló kọ bàbá?
Bàbá Olúpọ̀nà.
Pọ̀nà.
Bàbá Olúpọ̀nà.
Sọjà.
Bàbá sọjà.
Bàbá sọjà, ẹ pè wá wọlé sórí nọ́mbà 07041001887. Ẹ̀yin tẹ́ àwọn tó wà ń bẹ̀ ni o, kì í ṣe pé àwọn Àwọn tí wọ́n ní ọ̀rọ̀ ni wọ́n make request o.
Àwọn landlord ti bẹ́ẹ̀ ń bẹ̀.
Ó lè jẹ́ landlord, ó lè jẹ́ tenant, tó bá sá mọ̀ tó wà ládùúgbò yẹn tó fẹ́ bá a sọ̀rọ̀ nípa ẹ̀. Kì í ṣe general call o. Àwọn tó bá mọ̀ nípa ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ ni o. And then 07041001887, 07041001887 ní
Sùúrùlérè.
Sùúrùlérè.
Ìyànà ṣé kásámáàbù.
Ìyànà Ṣéwù. Kasamab.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá.
Tí àwọn mọ́tò tó wà ń bẹ̀, ẹyọ kan tó ṣiṣẹ́, òun náà ní kọ́mọ ẹ̀ mú.
Ó yá, ó yá, gbé gbé.
Méjì tó wà ń bẹ̀ kò ṣiṣẹ́, òun náà hand over wa.
Hello. Hello.
Ẹgbẹ́ àlàáfíà orí yẹmí.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, ṣe ń gbọ́.
Ṣé orí èmi ò kì í ṣe aládùúgbò ọbẹ̀?
Ẹ káalẹ́ o. Yes sir.
Kan kálukú fẹ́ pè ní.
Hello. Ṣé call ní tí a call tó báyìí? Hello, hello, ẹ káalẹ́. Hello, ẹ káalẹ́. Tọ ẹ ṣeun o, lọ́ba dé bákan náà.
Èèyàn kàn fẹ́ máa kíyàn máa tọ́ pinpin ni.
Ẹ ní sùúrù, ẹ má yọra yín lẹ́nu, ẹ má yọra ẹ̀yin méjèèjì, ẹ má yọra yín lẹ́nu.
Yes sir, Alhaji.
Ọ̀rọ̀ tí ó bá jiyàn kò láriwo lọ.
Yes sir.
Tèmi o, àtẹ̀yìn aráalé o, àtàwọn ẹbí o, ẹ jẹ́ àjọ wo sinimá yìí. Sẹ́lẹ̀ yìí nìyí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ah, ilé ìgan ti di àlàpà. Ta ló record eléyìí? Ẹ̀hẹ́n, kí ló dé sí òru lọ́lọ́ ni? Ẹ̀hẹ́n, bí tá a ti wọ́n sí ni.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ah, ṣé lé méjì ni?
Ilé méjì ni. Ibi bọ́ọ̀sì, ibi ṣọ́ọ̀ṣì yẹn.
Ìkan wà lápá báyìí, ìkan wà lápá bíbáyìí.
Ṣọ́ọ̀ṣì yẹn ní bọ́ọ̀sì kọ̀tà yẹn.
Èwo ni ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀?
Ṣó ti yé yín?
Àwọn olóṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀ṣì ni. Ṣé wá rí eléhùn kí a sọ́dọ̀ ti yé yín? Ṣé ilé kejì wọn àti ìkàn? Ṣó ti yé yín? Ṣé à ń gbọ́ daddy mi?
Ẹ sọ́ra yín lálẹ́ yìí o, ẹ dé o.
Daddy. Èmi àti àbá wọn la jọ ń gbélé. Ṣọ́ọ̀ṣì ni níbi kí n bí tí wọ́n sọ yìí, a sì sí fún ẹni tó wá. Sódẹ̀ tí ilé kejì ni wọn bàbá àwọn etí kan tó fi jáde láyé, òun náà lẹ̀ ń wò yẹn.
Ṣé ìtàn wo tí wọ́n rẹ́ tó fàyẹn sílé wọn náà ni?
Ẹ, ibi Ẹ̀yìn náà ni.
Ẹ̀yìn ibẹ̀ ni.
Ilé wọn kọ́?
Ilé gangan ni, ilé ibi tí àbá wọn kọ́ pátì ni tí wọ́n làwọn fẹ́ tà tí mo sọ yìí.
Kí wọ́n á lè lé ìwọ lọ.
Ilé ibi tí wọ́n làwọn fẹ́ tà ní bọ́sùkọ̀tà tí àbá wọn ń gbé ìlàjọ ń ṣe ibẹ̀ ni ó ti fi ṣe ṣọ́ọ̀ṣì, ibẹ̀ ló fi ṣe ṣọ́ọ̀ṣì, páànù ibẹ̀ ló ti gbóyè.
Kí wọ́n á gbogbo ilé ìwọ lọ́hùn-ún.
Ibi tẹ́rí tọ́pọ̀n ní tí mo kàn tuntun, mọ́tò tó ẹyọ kan tí wọ́n fún mi tí ọmọ yìí jágbà ó ní fi kan bala yẹn.
Mọ́tò tó wà lọ́dọ̀ mẹ́rin.
Mọ́tò white yẹn, mọ́tò white yẹn ó ní fi kan bí yìí.
Bọ́ọ̀sì méjì tó wà lọ́dọ̀ Ta ló béèrè lọ́wọ́ yín?
Sọ ti yé yín, daddy? Níbo? Ta ló sọ fún mi pé ẹ tó bá sọ bẹ́ẹ̀, ẹ tó bá sọ kò ní mo wá bù jẹ, mo rún jẹ ni, mo rún páànù
Ṣé ilé òun rí bí eléyìí tẹ́lẹ̀?
Mo rún páànù jẹ ni. Ibi àbá wọn wà nù tá títí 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 tó fi jáde láyé. Ibi tẹ́rí tí ó kàn ó, mọ́tò ẹyọ kan tí mo jágbà.
Ó yá, àwọn wo ló lọ tó lè ṣàlàyé fún mi nípa ilé yìí?
Àwọn méjì, mi àti àfà nìkan la jọ lọ.
Àfà. Àáfàá ló lọ.
Ta ni àáfàá yẹn?
Ọlọ́run fún àwọn mọ́ọ̀sì.
Ọmọ ẹnu mi ta.
Ara àwọn èèyàn wá ń bí àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Òun náà ní.
Ẹ bá mi pè wá, wọn láàfáà ló kọ rẹ̀.
Àfáà làá mọ̀ sí ti àwọn àfáà lèmi mọ̀ o, inú ilé yẹn nu o.
Bọ́n ṣe pin lọ́jọ́ Ìgbà kan tó pin gan.
Ilé yẹn nu o. Ṣọ́ọ̀ṣì mi ní o, èmi àti àbáwọn la jọ ń gbé ṣọ́ọ̀ṣì yẹn.
Wọ́n ní gbogbo nǹkan tó wà lẹ̀, wọ́n ní pé kọ́ńtà renovate ẹ̀.
Ṣó ti yé yín?
Èmi àti àbá owó òsì bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n mi wá lọ ra wọ́n ra ilẹ̀kùn méjì.
Kò sí bẹ́ẹ̀.
Wọ́n rà sílẹ̀.
Sọ́dọ̀ tí yẹn Ipa ilẹ̀kùn mẹ́ta tẹ̀ sí rẹ̀ láti tọ́jú ọjà ilẹ̀kùn mẹ́ta, ẹ̀yin ẹ̀ wò ó bí àbá wọn gbé kótó sùkú o.
Ẹ bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀rú.
Ilẹ̀kùn mẹ́ta.
Kọ́ pín nǹkan tó bá ti wọ ẹni
bọ́dì. Owó yín lẹ fi rà á.
Owó yín lẹ fi rà á ni.
Owó yín kọ́ lẹ fi rà, owó yín kọ́ lẹ fi ṣèjọ́ mẹ́jọ.
Nǹkan tó bá ti wọ Bá ti wù kó kàn.
Owó yín kọ́ lẹ fi ra pósí. Owó yín kọ́ lẹ fi ra
Bá ti wù kó everybody kó kọ́ tiẹ̀. Nǹkan tó fi pín nìyẹn. Kì í ṣe bí akọ́ pín pé kájọ máa ó ní ká pín o. Ẹ̀kọ́ ẹ ṣe tiyín o, ẹ̀yin náà ẹ ṣe tiyín, ó tán.
Ẹ̀yin sálà síwájú sí ẹni ẹni ìlera pósí bàbá yín. Òun náà inú àgbo bàbá yín náà lè sáfìrà pósí. Sẹ́ra pósí sẹ́yìn lera pósí sẹ́yìn lera sọ tí bàbá yín sùn.
Ẹ fi lọ̀ wọ́n ni o, tẹ́ ẹ bá fi lọ̀ wọ́n.
Bàbá bọ́sì, ẹ̀kọ́ yín wà ní ayé o.
Ẹ̀kọ́ mi wà ní ayé. Ṣé ẹ sọ̀rọ̀ kan fún wọn?
Ìsọjà sọ̀rọ̀ pé wọ́n. Ẹ̀ẹ́dá sọ wà lórí ayé o. Ẹ ti sọ̀rọ̀ ní ìsinyìí o.
N tẹ́ ẹ bá pàdé ńgbà tí ẹ lọ sí ibi ilẹ̀ yẹn, ilé yẹn.
Ìgbà tí ikọ̀ Àgídìgbò lọ sí ilé yìí tó wà ní Sùúrùlérè ní sáìdì Olómi, ilé yẹn ilé méjì ni, ṣùgbọ́n bàbá tó nílé yẹn, sàárè wọn, wọ́n sin sí àárín méjì, àárín méjì ilé méjèèjì ni wọ́n sin sàárè yẹn sí. So sàárè kan náà wá wà ní apá kejì níbi ilé tí wọ́n ti parí. Wọ́n jẹ́ kó yé wa wípé ẹ̀gbọ́n wọn tó ara rẹ̀ ò yá, so wọ́n sin òun náà sí apá kejì ní ẹ̀yìn kùlé tó ṣaláìsí. Wọ́n sin òun náà Lẹ́yìn tí bàbá kú.
lẹ́yìn tí bàbá kú.
Kí tó kú ni.
Ok, kí bàbá tó kú.
Kí tó kú ni.
Ok, kí bàbá tó kú.
Kí bàbá tó kú ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Kí bàbá tó kú, wọ́n sin òun náà sí apá kejì ilé yẹn níbi tí wọ́n ti parí, ṣùgbọ́n òkú bàbá yẹn, àárín méjì ilé yẹn ni òkú bàbá yẹn wà. So wọ́n tún wá ń jẹ́ kó yé mi wípé ilé tí mo rí yẹn, torí pé pẹrẹsẹ ni wọ́n kan páànù ilé yẹn, so nígbà tó wá di pé ó ń lọ sí ọwọ́ òpin, tẹ́ bá rí àwòrán yẹn, ẹ rí i pé àpá kan ga níbi páànù ilé yẹn. Wọ́n jẹ́ kó yé mi pé àwọn tó wà nílé yẹn tó ń gbé bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun lẹ̀ ń wò yìí. Wọ́n ní pé ibi tí agbára àwọn ká dé, ibẹ̀ ni àwọn ṣe dé yẹn. So ìgbà tágbára ò ká mọ́ ni yòókù fi wà bó ṣe wà yẹn. So wọ́n dẹ̀ tún ṣílẹ̀kùn yàrá fún mi pé ibẹ̀ ni bàbá ti máa ń ṣe ìjọsìn. Mo wá rí wípé wọ́n gbé bẹ́ẹ̀dì kalẹ̀, wọ́n ta nẹ́ẹ̀tì, ibẹ̀ ni wọ́n ń sùn. Wọ́n jẹ́ pé èmi pé bẹ́ẹ̀ làwọn ń sùn, pé ṣùgbọ́n gbogbo ọjọ́ táwọn bá ti ní ìsìn, àwọn máa palẹ̀ gbogbo ibẹ̀ yẹn mọ́ pátápátá, so táwọn máa fi ṣe ìsìn níbẹ̀. Ibẹ̀ lẹ́rí tí ọmọ yẹn ń ṣí yẹn. So ó ṣílẹ̀kùn yẹn, ẹ máa rí pé bẹ́ẹ̀dì, nẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ wà ńbẹ̀. So ó jẹ́ pé yàrá tí bàbá ti máa ń ṣe ìsìn nìyẹn. So ó ní pé ijọ́ táwọn bá ti wá ní ìsìn, àwọn máa kó gbogbo ẹ̀ kúrò, pé àìní ìsìn àwọn ni ò jẹ́ kí àwọn ká kúrò tí mo fi bá bó ṣe wà yẹn. So bó ṣe rí nìyẹn.
Ok, ilé yẹn pé méjì.
Ilé yẹn pé méjì.
Bó ṣe ń wo yẹn, so ṣe é pín?
Bí mo ṣe ń wo yẹn, ilé yẹn ṣe é pín, ṣùgbọ́n kò ṣe é tà, látàrí wípé òkú yẹn, àárín méjì ilé ni wọ́n sin sí, tó jẹ́ ti bàbá tó ní ilé.
Ẹ tó bá pààrin méjì ilé ni, a jẹ́ pé wọ́n lè ta ẹni tó bá fẹ́ ta tiẹ̀ lè terminate ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ sàárè ni, so that wọ́n wá camp sàárè yẹn mọ́ èyí tí wọ́n ò bá tà.
Bẹ́ẹ̀ ni.
Ó possible àbí ò possible? Ìwọ ló débẹ̀ o.
Bẹ́ẹ̀mi ṣe wò, èmi wò wípé torí tí wọ́n bá sọ wípé kí ẹni tí apá kejì pé kí wọ́n tà á, kò ní fẹ́ sí àlàfo ààyè kankan tí wọ́n lè sọ wípé wọ́n fẹ́ gbẹ́ blọ́ọ̀kù àbí wọ́n fẹ́ ṣe fẹ́ǹsì sí, yóò di ilé kejì yẹn pátápátá ni, yóò di pátápátá.
Wọ́n lè sún mọ́, wọ́n lè tún wú kí wọ́n sún mọ́ ibi tí wọ́n bá tà. Nothing is impossible. It's alright. Tó bá jẹ́ pé second house is church, tó lè jẹ́ pé wọ́n ti pín, tí wọ́n pín ìtọ́jẹ́ church fún ẹnìkan, ẹ jẹ́ pé church fún lè ta tí ò bá ní interest, kò sí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀. Wọ́n ń ta church, wọ́n ń ta mọ́ṣáláṣí, kò sí èyí tí wọ́n kì í tà ń bẹ̀. Tó bá ti jẹ́ pé ẹ tó ní ló fẹ́ tà á, building náà ni akọ́ ni ní tá a fi ń pè é, òun náà ni pé bóyá church ni àbí mọ́ṣáláṣí ni, blọọkì tí wọ́n fi kọ́ church, tí wọ́n fi kọ́ mosque, òun náà wọ́n kọ́lé, kódà ní wọ́n fi kọ́lé ìtura ní tá à ń lò fún òun ní jẹ́, kò sí tí ò ṣe ta. Ṣùgbọ́n controversy tó wà ń bẹ̀ ni pé ẹ̀yin ni wọ́n ti pínlẹ̀, àwọn ni wọ́n ò tí ì pínlẹ̀.
Wọ́n ti pín.
Mi ìfẹ́ àròyé lórí ẹ o, ẹ kàn dá mi lóhùn straight ni o.
Wọ́n ti pín.
Ṣé wọ́n ti pínlẹ̀ yẹn?
Wọ́n ti pín.
Ṣé wọ́n ti pínlẹ̀ yẹn?
Ó pín ẹ̀ka fún èmi.
Good. Ta ló pín?
Àwọn ẹbí ló pín.
Dáàdì mi, bàbá tó wà nìkan ló, bàbá yẹn ló pín, kò sí mi ò mọ gbà tó sọ.
Etí wọ́n pín, ṣe é faramọ́?
Tó ń pè mo fara mọ́.
Etí wọ́n pèsè ẹ faramọ́.
Faramọ́, Aláàjì.
Ẹ faramọ́.
Bẹ́ẹ̀ sà.
Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé ìyàwó méjì bàbá yín ní?
Mọ́mì mi àtàwọn.
Good. Ẹ mọ̀ pé ogún bàbá yín kì í ṣẹ̀yin nìkan lẹ́ni?
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ mọ̀ pé ìyàwó méjì lọ́kọ yín ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé ogún ọkọ yín kì í ṣẹ̀yin àtàwọn ọmọ yín nìkan lẹ́ni?
Kì í ṣèmi nìkan.
Good. Ǹjẹ́ ẹ faramọ́ kí wọ́n pín nígbà tí ẹni tó ní ti kú, tó sì jẹ́ pé igun méjì ní? Ǹjẹ́ ẹ faramọ́ kí wọ́n pín àbẹ́ ẹ faramọ́?
Aláàjì, mi faramọ́ láì pé kí wọ́n wá kọ́ ilé yẹn.
Ẹ faramọ́ kí wọ́n pín?
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá fi lè Aláàjì, ẹ jí n sọ̀rọ̀, ẹ jí kí n sọ̀rọ̀, ẹ jí kí n sọ̀rọ̀. Aláàjì, tí ẹ bá fi lè pín ilé yẹn, àwọn fẹ́ kàn pé káwọn ọ̀tà sódẹ̀ sí yé yín. Bàbá yẹn tó ń tẹ̀lé wọn yìí, ó fẹ́ kí wọ́n tẹ̀ pé kó kálukú ọ̀yà pa. Ohun tí wọ́n fẹ́ nìyẹn tí bàbá yẹn fẹ́. Èmi ò fẹ́ kí wọ́n ya pọ̀ láì pé kí wọ́n kọ́.
Ẹ̀yin ò ẹ fẹ́ yapa.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n bá kọ́lé yẹn, kí ni wọ́n fẹ́ fi ṣe?
Kí wọ́n máa fẹ́rẹ́ǹtì wọn, máa gbowó wọn, kò sí ti ń ṣe wọ́n máa fún mi ₦1.
Ok, it's alright. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Àmọ́ yí pé gbogbo tí bẹ́ẹ̀ nù ilé yẹn tí bẹ́ẹ̀ ń bẹ̀ tí wọ́n kọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Yes, sir.
Ẹ fẹ́ kí wọ́n yapa?
Bẹ́ẹ̀ ni sà.
Ó tó ọdún mélòó tí obìnrin fi ju àwọn ọmọ yín lọ?
Ah, ẹ̀gbọ́n wọn ló ṣe.
Wọ́n bá sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n mọ̀.
Daddy, bónú sí bá mi sọ̀rọ̀ ní sà. Ẹ tó bá sọ̀rọ̀ mo ẹ méjì kó tí sọ̀rọ̀ Kò respect mi.
Ìyàwó daddy mi ni Alhaji. Ṣùgbọ́n àwọn Wọ́n mọ̀ pé mi ò
Bí ṣe ń bá mi sọ̀rọ̀ kò mọ̀ yìí pé ìyàwó bàbá mi lèmi ń ṣe. Bàbá mi náà níyàwó.
It's alright, ẹ dúró, mo gbọ́, ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ kan.
Wọ́n mọ̀ pé mi ò ń ṣe baby.
Ẹ bẹ̀rẹ̀ pé ìyàwó daddy yín ni.
Ìyàwó daddy mi.
Ẹ dẹ̀.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé mi ò kì í ṣe baby. Wọ́n dẹ̀ mọ age tó wà láàrin mi àti àwọn.
Níbo?
Ìyàwó mi ló wà lórí ìdúró yìí.
Ìyàwó.
Respect tí mò ń fún.
Ẹ, ó lè fún ìyàwó ẹ̀gbọ́n rẹ ni.
Òun náà ni mò ń fún wọn, ṣùgbọ́n
Ó fún ìyàwó ẹ̀gbọ́n rẹ, kò fún ìyàwó bàbá rẹ. Ọmọ aláwọ̀ mi respect wọn lájẹ́ forever.
Wọn kì í.
Kò jọ wọn ò fẹ́ kí ìyàwó wọn níyà bàbá mi bá wọn máa wọn, èmi àti àbá wọn wò sọ̀rọ̀ ogún.
Kì í ṣe
Àmọ́ sẹ́yìn lélẹ́yìí, ogun tí ìjà tí wọ́n bá mi jà, àmọ́ mi respect.
Ṣé mi àti ìjọ
Wọn ò fẹ́ kí bàbá wọn níyàwó.
Bẹ́ẹ̀ ni sà, ohun tí ó fojú mi rí ní òun kó tó fojú mi rí, kó tó pé bàrà gbẹ̀ngà tó jókòó ìmú lọ, kò ṣe kékeré.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ah, ẹ̀yin méjèèjì, ẹ dúró. So ṣe wá rí ẹbí pé tí ò normal ni?
Sà.
Wọ́n bá yín sorogún fún ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
That's normal thing.
Ohun tó fà gangan tí ọ̀rọ̀ yìí fi ń rúwé nìyẹn.
That is normal thing.
Wọ́n bá mi sọ̀rọ̀ ogún, òun ló gbó bí orogún fún mi.
Ètò orogún rẹ̀ nìyí náà.
Ẹ̀yin ò pété, mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ ogún rẹ.
No, try to understand, ẹ understand me.
Yes, sir.
That is normal thing. Ìtòbìnrin ó ṣe nìyẹn, ọkùnrin ò lè ṣe tó ń ṣeun. Yes, torí pé ó jẹ́ obìnrin, bí ó ṣe behave nìyẹn, bí ó ṣe wùwà nìyẹn. Tó bá jẹ́ pé ìwọ gangan lọ wà ń ṣú rẹ̀ ìyá yìí, that is what you will do.
Ah, daddy mi níyàwó.
Bá ṣe wá ṣe ó lè yàtọ̀ síra wọn ni.
Ah, daddy mi ṣe níyàwó tó pọ̀ lẹ́yìn mi.
Daddy ẹ ìyá yín ni first wife?
Bẹ́ẹ̀ ni sà, ó sì níyàwó lẹ́yìn.
Ìyá yín sì wà nílé bàbá yín?
Bẹ́ẹ̀ ni sà.
So kò ṣe wéra wọn mọ́ torí ìyá tiẹ̀ ò sí nílé ọkọ rẹ̀.
Ẹ sọ pé mi ò bá yà rẹ̀.
Ọba o, ọba o. Any other person, wọ́n lè mọ̀ rí bẹ́ẹ̀, but any other person tó bá wà nínú ilé yẹn tí ìyá tiẹ̀ ò sí ń bẹ̀, kò lè expect pé yóò wà máa gbé òun báyìí pé, "Ah, bàbá mi ti níyàwó, ẹ káàbọ̀, ẹ kú ilé o."
Èmi ò mọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ bá
Wọ́n lè padà rẹ́ o.
Yes sir.
Wọ́n lè padà jọ ṣe o, but at that particular time, that's normal thing. It's not good o, but that's normal thing.
Yes sir.
We are not encouraging it as sọ pé n tó dáa ni o, but that is tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé n tí ò ṣẹlẹ̀ rí. Ẹ ti gẹ́tẹ̀ bàbá bí ṣe máa rí nù, kì í ṣe pé àgbọ̀rú ẹ̀ rí, kì í ṣe kò dẹ̀ ṣe pé Kò dẹ̀ ṣe pé àwọn encourage irú ẹ̀ pé kán máa ṣe bẹ́ẹ̀, but n tí máa ṣẹlẹ̀ gangan nìyẹn tí mò ń sọ nìyẹn.
Ọlọ́run àfi dẹ́rù bẹ́ẹ̀ lọ́rọ̀ ni.
So tó bá jẹ́ pé n tó wà láàrin yín nìyẹn, ẹ má rí bí big deal, ẹ má rí bíi pé nǹkan ti wá ṣẹlẹ̀ o, ó ti wá ṣàbúrú o, ó ti wá ṣe o.
Ṣe burú fún mi
N tí ó ṣẹlẹ̀ gangan nìyẹn. Bí irú wa náà bá wò sòsò nísìnyí, tá a bá fẹ́ yàwó tí obìnrin yẹn tá a fẹ́, bí ká fẹ́ ọ̀rẹ́ ọ̀rọ̀ ọmọdé rí o, bí kí n fẹ́ ọ̀rẹ́ ọmọ mi nísìnyí, ọ̀rọ̀ ọmọdé rí, ọ̀rọ̀ ọmọdé rí o.
Jésù ò ní
So tí èèyàn bá fẹ́ ọ̀rẹ́ ọmọ rẹ̀, kó wá expect kí ọmọ òun yẹn kó máa respect ìyàwó yẹn, no, wọ́n máa jà.
Olùsáyè.
Then tí ọmọ èèyàn bá rí i pé distance tó wà láàrin òun àti ìyàwó bàbá òun ó kéré, wọ́n mọ̀ jà. Tó bá jóbìnrin, ọkùnrin lè sọjú nù pé bọ́lẹ̀ ń bẹ̀, kò nítumọ̀, bàbá òun jẹ́ lọ ni. Ṣùgbọ́n obìnrin yóò ní wàhálà ó wà. Now, ibi tí mo wá lọ ní o, I see you for like you are asking for the impossibility. You are asking for the impossible. Nǹkan kan ní ìtẹ́ ń béèrè fún yẹn kò sí, ó dàbí pé we are chasing shadow. Mo rí bí mirage, mo rí bí tí kò ṣe kò lè fẹ́ ṣẹlẹ̀ mọ́. Ẹni ẹ̀fẹ́ kan ta lé ètò bá kàn wọ́n, ẹ̀fẹ́ kan ta, ẹ̀fẹ́ kó jẹ́ bí àkànjọmọ́ dájọṣepọ̀. Nǹkan gidi tó yẹ kẹ́ ẹ béèrè lẹ́ béèrè yẹn. Kódà the baba, the spirit of baba will be happy pé n tẹ́ ń béèrè yẹn, but àwọn tí ó lè jẹ́ kí n tí ẹ̀ ń béèrè yẹn ó ṣẹlẹ̀ tí ò sí in existence, tí ò tí kọ́kọ́ máa ṣẹlẹ̀ ní àkọ́kọ́ jẹ́ ó ṣẹlẹ̀, because kó tó di pé ẹ jọ wà pọ̀, ìfẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ wà. Àwọn ń bẹ̀rù yín pé olóògùn ni yín pé ẹ pa wọn.
Èmi ò lóògùn o.
Ẹ̀yin lẹ́sìn mọ̀ pé ẹ̀yin ò lóògùn. They need to be convinced wípé
Mi bá lóní méjì pẹ̀lú yín kọ́ lọ́wọ́ ṣèdájà mi, tí bá lóní méjì pẹ̀lú mi kọ́ lọ́wọ́ gbé mi ga.
Thank you. They need to be convinced pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀, àtẹni tó ti kú, àtẹni tó wà nígbèkùn àìsàn, pé kì í sọwọ́ yín ló ti wá.
Ẹ sọwọ́ tèmi.
They need to be sure that with you they are safe.
Wọ́n jókòó yìí.
Tí wọ́n bá rí pé àwọn they are safe, tí wọ́n bá rí pé àwọn ò safe pẹ̀lú yín, the next thing tó ṣẹlẹ̀ náà ni pé ah, tí wọ́n bá fún wa tó bá jẹ́ tiwa o, ẹ̀já àlùtà ká họ o, ká mọ̀ bá tiwa lọ o. That is exactly what will happen. But mo wá rí i pé we are far from pé bóyá ẹ̀sìn lè jọ gbé pọ̀. Let's be realistic, ó ti late, kò lè ṣẹlẹ̀ mọ́. Ni mo ṣe béèrè pé ṣé ẹ gbà pé ọkọ méjì ni, ìyàwó méjì ni ọkọ yín ní ẹgbà, àwọn náà gbà pé ìyàwó méjì bàbá àwọn ní ẹgbà. Kò sí ẹni tí ò agree nínú ẹ̀yin méjèèjì pé ẹ̀yin méjèèjì lẹ wà entitled, ẹ lẹ́tọ̀ọ́ síbẹ̀ yẹn, àwọn náà lẹ́tọ̀ọ́ síbẹ̀ yẹn. Tí nǹkan bá ti wá jẹ́ téèyàn méjì, téèyàn méjèèjì sì jẹ́ ọ̀tá, ìtọ́ dáa jù ni pé gba tiẹ̀, gba tiẹ̀, kó ní kálukú lọ. Ó ti wá kọjá agbára wa àbí agbára ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí láti ṣe nǹkan míì ju pé kẹ́ ẹ pín lọ, nítorí pé nǹkan ti bàjẹ́ jù kí bàbá tó kú. A lot of things ló yẹ kó ti wà settled kí bàbá tó kú. Orí wàhálà yẹn náà la wà tí bàbá fi kú. Wàhálà tó wà tí bàbá fi kú náà ló continue nígbà tí bàbá kú tán. Ikú ẹni tó ti kú tó jẹ́ igun tiwọn nígbà tí bàbá kú
After 2
Bàbá ń bẹ nínú ayé.
After
After 2 months tí bàbá kú ni first born wa náà.
Ẹ̀hẹ́n, lẹ́yìn tí bàbá kú, ẹni tó tí ìbá tún wá settle ẹ̀, tí ẹ̀yin wá gba tiẹ̀ pẹ̀lú tẹ́ ń sọ, tóun náà gba tiyín tó jẹ́ igun wọn, òun náà fò sànlẹ̀ òkú, torí pé ìjókòó yìí ò ní wáyé tẹ́ni ẹ̀ ò bá kú.
Torí kò sọ́wọ́ tèmi o.
Mi ti ẹ̀ sọ pé ẹ̀yin ni, mi sọ pé ẹ̀yin ni, mi sọ pé ẹ ṣe rí níta máa ń sọ nípa àjà nìyẹn. Níbi tí ò bá ti sífẹ̀ẹ́, tí ò sálàáfíà, béèyàn bá rìn tó fẹsẹ̀ kọ, yóò rò pé ẹnìkejì òun ni. Ẹnìkan ò sì lè pẹ́ ẹnìkan, Ọlọ́run ló lẹ̀mí wa, òun ló lè pààyàn. Ṣùgbọ́n tí èèyàn bá ti wà níbi wàhálà láyé, ẹ téèyàn jọ ní wàhálà náà lèyàn ò ronú kan. Ọlọ́run má jẹ́ àárí bó jẹ́ igun kejì náà ní í ṣẹlẹ̀ sí, igun kejì náà ló ní ronú sí. That is pure truth. Now, àwọn sọ pé fífẹ́ tí bàbá yín fẹ́ yín, bàbá àwọn fẹ́ yín, àti ibẹ̀ làwọn ti kó sínú wàhálà.
Èmi kọ́.
Pé kì í ṣe wọ́n sọ pé ẹ̀yin ni, wọ́n sọ ìyá tó wá látọ̀dọ̀ yín, torí pé ọ̀nà tí bàbá wọn gbà fẹ́ yín, ẹ kéré lọ́jọ́ orí wọn, àwọn ẹbí yín bínú bí ìgbà tí bàbá wọn fẹ́ dà yín lóporú, tí wọ́n ní ètò fún ọrọ̀ ajé yín jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n tí bàbá wọn tó jẹ́ àgbàlagbà tó kì yín mọ́lẹ̀ ní táìmù yẹn, tó sì fún yín lóyún, ìbínú àwọn ẹbí yín gbà yẹn ó bá àwọn ẹ̀gbọ́n obìnrin yìí lọ́dọ̀ bàbá wọn nígbà tí wàhálà yẹn le. Wọ́n nígbà tí bàbá sá jáde tán, wọ́n lẹ́nìkan wá sọ ọ̀rọ̀ burúkú sí ẹ̀gbọ́n wọn tó padà dẹni tí wọ́n tì mọ́lé, tó yí lórí títí tó fi kú yẹn.
Wọn ò tí ẹnìkan kan mọ́lé o, Aláàjì.
Wọ́n ti mọ́lé.
Wọn ò tí ẹnìkan kan mọ́lé.
No, police station kọ́.
Pé wọ́n pé bò.
Ẹni tí wọ́n ń tọ́jú lójú kan náà.
Aláàjì, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ara wọn yá.
Aláàjì, ó ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ má ẹnìkan kan mọ́ sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ ní ẹ ti sọ, èmi ló kù tí ń sọ tèmi lálẹ́.
Èmi ò fẹ́ kẹ́ ẹ láàrin yẹn pé èmi àṣẹ lájọ́ ń gbélé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Òun àṣẹ lájọ́ ń gbélé.
Ẹ máa gbọ́.
Ẹni nǹkan kò mú o.
Ẹ máa gbọ́.
Nǹkan kò mú o.
Ẹ ó sà ti kú.
Nǹkan kò mú o.
Ó sà ti kú.
Ó ti sùn.
Ẹ ṣeun, ó ti sùn. Bí nǹkan mu, bí nǹkan ò mu, Ẹ̀sùn táwọn fi kàn tí wọ́n ní ọ̀bọ̀n bẹ̀ tó fi kú, ó ní wàhálà tó ṣẹlẹ̀ láàrin ẹbí yín àti bàbá wọn nígbà tí bàbá wọn fẹ́ yín.
School ni ó ti.
Àbí kí lẹ sọ?
Daddy, ṣé ẹ rí ọgbẹ́jọ́ tó lọ? Ṣé ẹ rí ọmọ obìnrin tó
Ìyá yẹn wọlé wá.
Wọ́n wọlé wá bá níwájú ọ̀nà àti èèyàn.
Ṣèjú ẹ̀ ló ṣe.
Níwájú ọ̀nà kò ṣe máa sọ.
Alájí yẹ kí ẹni tó wà tó tẹ̀lé mi ṣáájú kó sọ̀rọ̀ ẹjọ́ tó
Kò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Bọ́dà mi kò sí láyé mọ́ o.
Ẹ jẹ́ ń gbọ́n tẹ́ ẹ sọ.
Wọn ò sí láyé mọ́, ṣùgbọ́n mo mọ̀ pé spirit wọn wà ń bí. Wọ́n padà sọ fún mi kán tó kú.
Mary.
Ikú ọdún máa ń dùn wọ́n. Wọ́n ní bọ́dà mi, ó ní ìyá yẹn ó wọlé, ó ní wọ́n á bá àwọn pé láti òní lọ ó mọ daddy mi.
Jẹ́ kó sọ tiẹ̀.
Kó sọ tiẹ̀. Mary.
Bàbá ìjà máa sọ̀rọ̀. Ó ní látòní ló máa daddy mi. Tó ń táwọn ayé bá ń lọ wájú, ó mọ̀ bọ́ sẹ́yìn ni.
Sẹ́yìn ló parọ́ mọ́ ẹ̀.
Wọ́n parọ́ mọ́ ìdílé.
Sẹ́yìn náà ṣe.
Wọ́n parọ́ mọ́ ìdílé mi.
Màmá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Gbogbo eléyìí, ẹ ṣe sùúrù gan ni o. Ṣé ìgbà tí bàbá wọn fún yín lóyún, ṣé wọ́n ń jónú ẹbí yín pé bàbá wọn ṣe eré ni? Ṣé ìjà sáà ṣẹlẹ̀ àbíjà ò ṣẹlẹ̀ rárá ni?
Ṣé kí n sọ̀rọ̀?
Ìjà ò ṣẹlẹ̀. Inú àwọn ẹbí yín dùn pé bàbá wọn fún yín lóyún. Ẹ jọ, ok, let him talk. Ẹ gbogbo wa dákẹ́, ẹ let her talk. Ẹ dáwọn nìkan sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ yẹ mọ́ sọ. Nígbà tí bàbá wọn fún yín lóyún, kí ló ṣẹlẹ̀ ńgbà náà? Kí ni àwọn ẹbí yín ṣe? Sínú wọn dùn pé ah, ó ṣe o, ó bá fọmọ wa lóyún o, àdúpẹ́ o? Ṣé wọ́n wá ṣe wedding, wọ́n wá fẹ́ yín ní sùlọ́kà nílẹ̀ fi padà lóyún lé wọn ni, àbí báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ gbé wa débẹ̀.
Alhaji, àdúrà yẹn gbà.
Àmín.
Ọlọ́run ní wà kọ́ yín lọ sẹ́yìn.
Àmín.
Ọlọ́run ọba tó dé tí ànábì Muhammad sallallahu alaihi wasallam yóò dúró tí ẹ̀mí jáde.
Àmín. Àmín.
Ẹ̀sìn kú làkàyè Elédùmarè fún yín kò ní dọ́bà. Ní wípé sẹ́rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n yọ ń fà bí ẹ̀ ń gba ìgbọ́ ọtí. Tá a bá ní wípé ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú bí dádì wọn ti fún wọn lóyún, kò sẹ́ni kankan tí wọ́n ó kiri eléyìí mọ́lẹ̀ tí kò ní díjà pẹ̀lẹ́ bí. Pọ́ǹtì ẹ̀kọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n bí wọ́n dẹ̀ pé ọ̀rọ̀ yìí wá lọ tí ọmọ tí wá ń dúró lé lórí.
Wọ́n tó kí ni èjì wọn gbà yẹn?
Ó yára ń dẹ̀ pé bóyá kò lè ti jù lọ òkú bóyá bíi primary six. Tó yẹ pé bí irú gbogbo yìí bá wà táìmù yẹn ni.
Àbá gbé bàbá débi.
Yóò lu ẹ̀wọ̀n nítorí pé ó kéré, aṣọ kakí skul ní bẹ́ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n fi omi àdúgbò wọ́n fi tó ó nígbà yẹn wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe, wọ́n kiri ilé ẹbí ẹ̀pọ̀ àwọn landlord association wọ́n fi jọ máa fara wọn mọ́ra wípé ẹ dákun ẹ ṣàánú wa, ẹ dákun ẹ já yanjú ẹ̀, ẹ já ṣe gbá, ẹ já ṣàwò. Ṣùgbọ́n tó wá jẹ́ kókó yẹn dẹ pé wọ́n ń fa iyì bàbá wọn ti kú, àwa náà dẹ̀ lẹ́bi tiwa. Nǹkan yẹn dẹ pé bàbá wọn ò tó ká ní kò bá tó láti lẹ̀, ṣùgbọ́n ní gbogbo nǹkan táwọn eléyìí ń kílèmù ní ìsìn ogun bàbá wọn ni. Ṣùgbọ́n bẹ́yẹn bá bẹ́yẹn lẹ́yìn jẹ́ àtúbọ̀tán ni ẹ̀ náà kò máa retí. Ẹ lè yọjú sí bàbá yín ní gbogbo ìgbà tí bàbá yín ń bẹ láyé, ẹ yọjú sí i. Ṣùgbọ́n tá a bá ń padà sọ ọ̀rọ̀ yìí, yọmọ dàbí ẹ̀ ń dẹ́ pé à ń sọ́pọ̀tì ọmọ ìyá tiwa. Ṣùgbọ́n nísìn nǹkan tó wá ṣẹlẹ̀ nísìn, kálukú ti lọ.
Bàbá.
Báyìí sà.
Ètò dáa jù nú ọ̀rọ̀.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ní.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ mọ̀ dí tí ẹ fi ní pẹ́ lórí ẹ̀ tí ẹ fi ní sọ̀rọ̀. Wíwá yín wúlò gan o.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwúlò wíwá yín ìsì ní ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wa yẹn. Ó ti wà established pé nígbà tí ọ̀nà tí bàbá gbà fẹ́ ìyá yìí ó kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹbí sì bínú.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n a padà yanjú ẹ̀ ńgbà náà. Àbí tá a bá tiẹ̀ yanjú ẹ̀, wọ́n lè wà ń bẹ̀ lónìí. Ìyẹn nìkan ńlẹ̀ lè sọ. Ìdí ni pé tẹ́ ẹ bá tún ti ń sọ̀rọ̀ jù, àwọn ò mú igun kankan wá tí ó jẹ́ pé bẹ́yìn ṣe sọ̀rọ̀ òun náà sọ̀rọ̀. Ẹ rí i pé gbàtà fẹ́ pè lẹ́ẹ̀kan, wọ́n sọ pé kó má jẹ́ family, kó má jẹ́ lẹ́yìn ilé o, pé torí pé bẹ́ẹ̀ ni family tí wọ́n wà o.
Nígbà wàá jẹ́ bẹ́ẹ̀.
Ṣẹ́tìgẹ́tẹ̀ ṣe rí i pé wọ́n ti ń fì ní pé bígbà tí wọ́n fẹ́ wà cheated nìyẹn, pé àwọn ní upper hand over wọn. So tí ò bá ti sírú ìtí ó dúró bí ẹ̀yin náà nígun tiwọn náà, the it's not, kò sí fair hearing àti gbígbà tá a ti fi síbì kan nìyẹn. Èyí tẹ́ ẹ bá mi dáhùn yẹn, mo like ẹ bẹ́ẹ̀. Ẹ ṣe gan ni. Ẹ dá mic padà, ẹ dá mic padà. Ẹ má gbé sóbìnrin yìí lẹ́nu o. She want to talk too much tonight and I don't have that time tonight. Mo ti fún yín lákòókò yẹn lọ́sẹ̀ tó lọ. Now, ẹbí ẹ̀yin méjèèjì lẹ́ni ogún, igun yìí àti igun yìí. Àwọn ní Àwọn ní ìyá yìí ní àwọn wí wípé àwọn ò fẹ́ kẹ́ ẹ dájú bàbá yín, wípé àwọn gbà pé àwọn jọ ní ogún ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá ta èyí tó jẹ́ ti yín, bígbà tẹ́ ẹ dájú bàbá yín ni. Ẹ̀yin ní ẹ̀yin ò lè bá wọn gbé, ẹ̀ẹ́dẹ̀ lè sí àǹkankan pẹ̀lú wọn, ẹ fẹ́ kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin méjèèjì lẹ ti agree pé there is property and we are both of you, they were entitled to that property. Mò ń bọ̀, solution alẹ́ yìí náà ni ẹ ní padà lọ kẹ́ ẹ tún padà wá mọ́ lẹ́yìn èyí tá a wà ń bẹ̀ yìí. Tí àlàáfíà bá wà, ẹ̀yin ò ní mú yàn lọ ọmọ wọn lé kẹ́ni ilé ẹni yẹn ó lè lé o. Tálàáfíà bá wà pé wọ́n wà kọ́lé ni ẹ wọ́n ò gbọ́dọ̀ ta nǹkan, ó lè lé o, kó ní àkálẹ́bà kọ́mọ́bà torí ẹ̀yin bàbá yìí ni mo fi sọ bẹ́ẹ̀, ó lè lé o, but kò ní jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ sọ ẹ kó sọ pé ẹni tí ọba fẹ́ ṣe kí ni.
Ẹni tó bá ti fẹ́ yè kó máa lọ.
Èmi ò sọ bẹ́ẹ̀, Àlàjí o. Àlàjí.
Ẹni tó bá ti mọ̀ pé òun ò ní yè
Àlàjí ò parọ́ mọ́ mi, mi ò gbé anything o. Ọlọ́run sọ ọmọ mi bẹ́ẹ̀ ọmọ
bẹ́ẹ̀ láyà tó ń sẹ́rí mọ́ láyà.
Ṣẹ́jú ẹ̀ ló ṣe.
Ok.
Àlàjí.
It's all right.
Mary ń parọ́ ọmọ mi ni o.
Mo gbọ́, èmi wá gbà pé wọ́n parọ́ mọ́ yín ni.
Ah.
Ètí mò ń sọ gan nìyẹn, mo gbà pé wọ́n parọ́ mọ́ yín ni. Màmá, mo gbà pé wọ́n parọ́ mọ́ yín ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo gbà pé wọ́n parọ́ mọ́ yín ni, ṣùgbọ́n ǹjẹ́ tí àlàáfíà bá wà láàrin yín, ṣé wọ́n lè parọ́ irọ́ yẹn mọ́ yín?
Àwọn náà wọn ò fà láàfíà bẹ́ẹ̀, àwọn ò fi àlàáfíà láàrin yẹn.
Àwọn kọ́.
Sẹ́mi wà ní.
Bàbá wọn ni.
Ẹ bá wọn àti àbá wọn jọjà. Tí wọ́n ṣe àbá wọn léṣe.
Result ìjà bàbá wọn, result ìjà wọn àti bàbá wọn ni.
Àwọn tí wọ́n jọjà gan, àwọn àti ẹ̀gán kọ́ wọn jọjà, àwọn àti àbá bọ́sẹ̀ wọn jọjà.
Obìnrin ló Obìnrin ló
Bàbá bọ́sẹ̀ ti bẹ̀ wọ́n.
Result ìjà
Ọkùnrin ló ní ilé kò sóbìn.
Result ìjà wọn àti bàbá wọn.
Obìnrin kọ́ ló ní ilé.
Ta ló nílé?
Ọkùnrin ló ní ilé ńgbà tó pọ́ bẹ́ẹ̀ ló ní ilé.
Obìnrin ló
Èmi kọ́ mo ní ilé, bàbá tèmi náà kọ́lé.
Ta ló nílé?
Obìnrin, ọkùnrin ló ní ilé.
Èmi mo nílé ọkọ mi, nǹkan tí máa ti sọ.
Obìnrin ló nílé lọ́lẹ̀ ń bẹ̀.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ ó dúró lọ́dọ̀ yín rárá o. Ẹ máa bá mi fọ́n kálẹ̀, ẹ máa bá mi fọ́n kákó o. Ẹ tún máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ mà ṣe ohun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùà. Ire ló tún padà bá yín o.